Ṣé èmi ló tó jẹ rádaràda yìí fún?
Ṣó jẹ́ kó rí nǹkan ìbínú nírú ọdún yìí ní kò lè bí?
Inú mi dùn pé ẹni àwọn tó gbowó bíi tèmi ń bẹ ní àná. Ọ̀dà ẹ jẹ́ kí gbogbo wa jọ mọ ọdún ká jogún lọ́wọ́ bàbá wa wò.
Báyọ̀ wọn mẹ́ orí èmi odidi àràbà lórí ìjókòó, ó sì wá lérí ogun.
Akínmi àti àjọ máa kú pọ̀ ni.
Kí ni mo ṣe?
Ọdún sọ̀rọ̀ sọ̀fẹ́ sọ̀rọ̀ mọ́ láyé rẹ̀ ni.
Ẹ̀yin lẹ ní sọ̀rọ̀ mọ́ lórúkọ Jésù o.
Àkísínú lè gúngun, àkùsínú lẹ̀kùn kù lónìí o ti ṣì wí ọ̀tún sọ̀rọ̀ mọ́ láyé rẹ̀.
Kí ni àbúrò mi ṣe fún ẹ tó fi sọ̀rọ̀ yìí? Ẹgbẹ́ wẹ́rẹ́.
Mélòó lára ẹ?
Ẹ lọ́mọdé.
Wọ́n bí yàrá kọ́ ni kò gbẹ́jà lájà bàbá lákú bàbá yàrá ìrandíran yín dákẹ́ la. Tẹ̀ fẹ́ dòwò.
Ìwọ ọmọ yìí ṣé àsìgbé ọmọ wọ́ọ̀dù dákun dúró ná bá a ti bí ọkọ lábẹ́gbọ̀n rẹ̀ ni ẹ kí ni gbénú ẹ̀ náà.
Ẹ̀sùn ni.
Ọmọ àlè ni ọ.
Ẹ bàbá mi wọn ò ní gbà yín lọ́wọ́ yín rárá. Ọmọ ọkọ ni mí, ẹlẹ́mọ̀sán ọ̀lẹ́yẹ lóògùn ló bí mi.
Ẹ̀sẹ̀ mi wá ń ṣèkà ní.
Bàbá mi, ẹ̀yin lè mọ ṣèkà, ṣèmí náà tẹ́mi ò ṣèkà.
Ẹ̀yin ọmọ Fájìmí, Ifájìmí tó jẹ́ pé èṣù kan tí gbogbo wa ń bọ nínú tẹ́ḿpù ló ń.
Bọ́ládé, kí ló ṣẹlẹ̀? Dókítà.
Ẹ wò ó ṣe mọ́tàn yìí, wọ́n dóògùn wò lára ọmọ yìí ni o.
Owó jọmọ kékeré ni o, bí bẹ́ẹ̀ kọ́ nǹkan táwọn wí kọ́ làbá máa sọ o.
Sórí gbogbo nǹkan tó bá ní ní kápá kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ yìí.
Ẹ̀yin afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ẹ̀yin afíjú ẹyẹ tí ń fagbádá mu mi.
Ẹ̀gbọ́n mi, sẹ́yìn àti bàbá mi fẹ́ dòwò ẹ̀.
Ṣé wọ́n gbogbo fún ààrẹ fẹ́ dìmàdò?
Èmi Àbíkẹ́. Mo lè pa ọ́.
Ó lè pa mí.
Bójú ò bá sún, á jẹ́ kó ṣetán tí ó rọrùn.
Tó bá wá kọ̀ tó lóun ò ràn kó kí ló ṣe?
Ẹlẹ́kọ̀ọ́ òun polówó fún.
Wọ́n yẹ. Fífájìmí ọmọ bíbí la rí, ọjọ́ tó bá kan ewé tó jẹ́ nítorí èmi Fákóredé ọmọ bíbí la rí, ọjọ́ náà ló jáde láyé.
Ẹ wọ olóògùn. Ṣé bí mo sọ fún yín pé ìdágbẹ́ ni mí? Tata ń sọ̀kan burú ju àkekèé lọ, mo dájú lọ́mọ.
Ó ti dájọ́ ọkú sọ́nà bí ẹni dájọ́ ìgbéyàwó ni o. Dákun, ẹni tí ó pa ni wá.
Pátá ni kò sílẹ̀ ehoro, kò sólókìtì ìjímèrè, ẹranko tí ó dùbú ẹkùn yóò fẹ̀jẹ̀.
Lẹ́mi níwájú mi náà ló ti lérí báyìí. Àìtètè fẹ́ náà ní òjò afẹ́nẹ́tẹ̀ lẹ́nu gbẹnu sá lọ. Èmi mà ní.
Bàbá mi, ṣé ẹ fẹ́ dọ̀bọ̀ ni?
Fẹ́ sọ mí dọ̀bọ̀.
Ẹ̀yin ọmọ ẹlẹ́wọ̀ṣọ́, ta ló jẹ́ fèsì jókòó gbé wọn kárí tàbí déjò wọn fìlà?
Ọ̀gẹ̀dẹ̀ báwo kòkó yẹ tán, àwọn dígí burúkú. Ènìyàn kí ló dé o? Ilé ayé o, kò lè tó yẹ o. Ọjọ́ lè pani wọlé kan lẹ́ẹ̀mejì o. Oore ló pé, oore lóore ń wọ́tọ̀. Àmúbòrè bá di ibi ńkọ́, ìpàdé dọ̀hún o. Ìka kan. Ẹni bá kí lójú igi arúgbó ìka kan. Ẹ̀gọ́ òpè kọ́ yìí máa dùn o. Ìka kan. Fìlọ́fì bọ́ lọ́rọ̀ ayé o. Ìka kan. Inú mọ́nìyàn jíjú kànga o. Ìka kan. Gbóná kakọ sẹ́mọ́lá kejì. Gbogbo iyòókù padà bọ̀ bá ẹ. Àròjinlẹ̀ ṣe kókó kẹ́yìn tó wúwa. Àjọ àfiyèsí kan ń bọ̀ tójú wa kojú. Gbàyẹn ètè àrí dẹ́rẹ́dẹ́rẹ́. Kúrẹ́rò pín tènìyàn. Àmọ́ lọ́run jẹ́ dá lọ o. What's gonna be is definitely gonna be. Àyànmọ́ kò lè ta sí o. Ìka kan. Tẹ́ni bá kí lójú igi arúgbó ìka kan. Ẹ̀gọ́ òpè kọ́ yìí máa dùn o. Ìka kan. Fìlọ́fì bọ́ lọ́rọ̀ ayé o. Ìka kan. Inú mọ́nìyàn jíjú kànga o. Ìka kan. Kí ló wú, kí ló wú, kí là ń fà gan? Kí ni gbogbo lálá kókó fẹ́fẹ́? À ń jí wọn kò ṣe wí lẹ́jọ́, ìjà lára kò tán bọ̀rọ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ báwo kókó yẹ tán, àwọn dígí burúkú. Ènìyàn kí ló dé o? Ilé ayé o, kò lè tó yẹ o. Ọjọ́ lè pani wọlé kan Ju kànga o. Ìkà kan. Gbóná kakọ sẹ́mọ̀lá kejì. Gbogbo ìyókù ń padà bọ̀ bá ẹ. Àròjinlẹ̀ ṣe kókó kẹ́yìn tó wúwa. Àjọ àfiyèsí kan ń bọ̀ tójú wa kojú. Gbàyẹn ètè àrídẹ́rẹ́dẹ́rẹ́. Rárá òpin tènìyàn. Àmọ́ lọ́run jẹ́ dá lọ o. What's gonna be is definitely gonna be. Àyànmọ́ kò lè ta sí o. Ìkà kan.
Mọ̀mọ́ mọ̀mọ́.
Ẹ̀gọ́ òpè kọ́ ìmáàlú o. Ìkà kan.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Kí ló fi bọ́ lọ́rọ̀ ayé o? Ìkà kan. Ìmọ̀ ni òjìjú kànga o.
Eight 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 eight, tẹ̀sánmọ́ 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 tẹ̀sánmọ́. Ah, báwo ti ń wa mọ́tò báyìí lọ́wọ́?
Ọmọ, I miss all.
Ọjọ́ lè pariwo lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì o. Ọ̀rẹ́ ló pé ọ̀rẹ́ lóore ń wọ́tọ̀. Àmúbọ̀rẹ̀ bá di ibi ń kọ́.
Yeah, mo ti dé, mo ti dé, mo ti dé. I'm home. Woo! Ẹ̀yin fans mi, your one and only Omo Labax has just ended a 1 week vacation in Paris. La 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 la. And guess what? In the next 24 hours, 24 hours, mo ní surprise kan fún yín. Ṣé ẹ lè mọ̀? Ẹ lè mọ̀. Bugatti, Bugatti. Ṣé ti gba Bugatti, Bugatti? But in the meantime, mo fẹ́ jẹ́ kẹ́ congratulate me. Yeah, ẹ ṣe congratulations. Tell me congratulations. Wow! It's good to be home. Yeah. It's good to be home.
Àwọn alákọ̀wé mọ̀ gan o, aráàlú èbó ebú ti rí ojú ti jẹjẹkú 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 jẹ. Wàá yọ fóònù wá sí kí mo rò pé yóò kámẹ́rà mi mọ́ ni, kámẹ́rà mi mọ́ lásán, máa gbowó ni, máa sùn ẹ̀ ni, máa sùn ẹ̀ kó kámẹ́rà mi sọ̀rọ̀ báwọn náà ni ọ fẹ́ máa lọ fi mí ṣe kíní TikTok. Èmi gan tí mo máa ṣe TikTok èmi gan máa ṣe bí bàtúrẹ́.
Ẹ ì tí ì rí nǹkan kan. Ilé Madam Kòfowórọlá, a super mother, an incomparable mother, a great mother you can ever wish to have. And here she comes.
How are you?
Wúrà mi, èjìká mi.
You are welcome back home.
Ìyá wa, ìyá wa, epo ti tán, epo pupa ti tán, àlùbọ́sà gan ò sì lé mọ́, oúnjẹ ò dẹ̀ ti jiná.
Ayé mi o.
Àǹtí.
Ayé mi o. Ṣàdíà. Ṣàdíà. Kí ló dé ọ̀bàjẹ́ ni? Kí ló dé ọ̀bàjẹ́ ni?
Mami, kí lè ṣe mi?
10 million followers ni wọ́n wo live. Tí wọ́n lè sọ pé kó ti tọ́. Sọ fẹ́ kó bá mi àbọ̀ fẹ́ bá ti tèmi jẹ́.
Ṣé wọn tó ń ṣe ni fi ara ẹ balẹ̀? Máa cool down. Mo ń sọ fún ẹ o. Kò mọ tó ń ṣe náà. Ṣé mo kankan pọ̀ ṣe kankan ni? Ìwọ náà ló dẹ̀ ń dáná fún. Tiẹ̀ náà ló dẹ̀ ń ṣe.
Oúnjẹ yìí náà mo ń ṣe.
Lẹ́nu ẹ̀ sọ̀hún.
Ẹ má bínú, ìyá wa.
Kí ló ń wò nígbà tó lọ sọ́jà lánàá? Ó gbọ́dọ̀ répo.
Ẹ̀mí mọ̀ pé kò sépo mọ́, mo kàn ní rí ó ti báyìí mọ̀ pé kò sí nǹkan kan mọ́ bẹ́ẹ̀. Ìkànnú àwọn ìbejì ó ti forí gbálẹ̀ báyìí.
Ẹ kọ́ pẹ̀lẹ́, sọ fún wọn pé kán dìde. Lọ wọ́n kó lọ ra epo jàre.
Kí lọ repo àtàlùbọ́sà.
Ẹ yọ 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 ya ní kíákíá. Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọ yìí o. Tó bá yẹ pé mi ṣe ṣe pẹ̀lú wọn ni ò ní bá kankan lé wọn. Wíwo, jókòó jókòó jókòó. Báwo ni Johnny ẹ̀? Báwo lẹ́ fi tiẹ̀? Gbogbo ọ̀hún kọ́.
Ṣó enjoy ara ẹ dáadáa?
Mo enjoy ara mi o.
Ó tiẹ̀
Ẹ wo, mo bá yín ra nǹkan bọ̀ máa mi. Tẹ bá rí àwọn nǹkan tí mo bá yín rà bọ̀ mọ́ mi. Àwọn aṣọ tẹ máa ń like yẹn. Ẹ wò, mo ra pọ̀, mo ṣà ó pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ.
Àwọn bí báyìí mọ̀ pé ó máa ń like ẹ̀. Mo jẹ́rìí ẹ̀ ní ìlọ́mọ ọ̀dẹ̀ ní ìlọ́mọ ọ̀yà, ọmọ tó ṣá prápra.
Àǹtí Làbákẹ́, wàhálà ti dé o.
Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà. Kí ló ṣẹlẹ̀?
Ìkan náà àwọn báàgì yín, a máa ti gbàgbé ẹ̀ síbi tẹ́ jókòó sílẹ̀ kan yẹn.
Ṣé ní airport?
Bẹ́ẹ̀ ni mà.
Ayé mi, ó dà kó ti yà wèrè.
Dédé bí owó wa lọ gbé e. Wo wo wo, ó yá, lọ sí airport kó tètè lọ gbé padà. Gbé mọ́tò nísinsìnyí. Ó máa
Mami, inú box tó gbàgbé sọ́hun yẹn. Òun ni gbogbo àwọn aṣọ tí mo ṣe shopping ní Paris tí mo fẹ́ fi ṣe next shoot mi wà.
Ó máa rí i, fọkàn ẹ balẹ̀. Ṣe bí àwọn ìwé tó gbà dání láti Paris tó fi dé Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó sì wà lọ́wọ́ ẹ̀ báyìí. Ẹ ó yẹ ká fọkàn balẹ̀, fọ́nrẹ́ ẹ balẹ̀, ó máa rí ìwé yẹn ni kò wò ṣó wà ní handbag ẹ. Tìjání! Ooo!
Tìjání!
Tó láti mú ìwé yẹn dání.
Wọ́bẹ̀ wọ́bẹ̀, ẹ máa wọ́bẹ̀ wọ́bẹ̀. Mo gbọ́ ìfọ mẹ́sà mẹ́sà lórí rédíò ríò, wọ́n náà ń fa, wọ́n náà ń fa, ta ló ń fa kàkìtì bọ̀bọ̀, wèrè ló bá dé. Ọlọ́run, ìgbà tó náà ń fa àwọn ìfàkúfà ti pọ̀ ní ìsinmi wèrè. Ṣé wọ́n ti fa nǹkan kan gbà? Ẹ̀rọ náà fa afa omi gọ́tà ní ìsìn orí akọrin àkìtì bọ́.
Ìka kan. Ẹni bá kí lójú igi arúgbó ìka kan. Ẹ̀gàn òpè kò yìí máa dùn ìka kan. Fílọ́fì bọ́ lọ́rọ̀ ayé o ìka kan. Inú mọ́nìyàn jíjú kànga o ìka kan. Gbóná kakọ sẹ́mọ́lá kejì gbogbo ìyókù ń padà bọ̀ báyìí. Àròjinlẹ̀ ṣe kókó.
Làkìtì bọ̀bọ̀ aláwọ̀ àbẹ̀rẹ̀ ìjẹta orí mọ́tò yín, ìjẹta mo rí mọ́tò yín tó kọjá.
Yakubu Yakubu. Ṣé wàá pa?
Àdúpẹ́ lọ́dọ̀ náà.
Ẹ kú gbádùn. Mi mọ̀ bóyá Làbákẹ́ wà nílé.
Ọ̀rẹ́ lè wà lè wà lè wò.
Kò sí wàhálà.
Ẹ wo ọ̀rọ̀ tí wàá sá ló tèmi lógún. Ń tẹ́ lẹ́mú mi kọ́ gẹ́gẹ́gẹ́gẹ́ àbẹ́ ní mi mọ́.
Ẹ máa rí yín kí n tó lọ.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́. Sí wàhálà. Ẹ ṣé. Yeah.
Àbí mi gan, àbí n sọ iṣẹ́ mi gan, kí n kú sọ àmì dolórin ni, kí n máa kọrin. Ṣé Wizkid máa sọ pé òun fẹ́ bá mi fàánú orin ni? Àbí èmi tí mo ti wà látàyè kéré fínní láyé sá èmi màá kàn lọ mú gbogbo àwọn orin old school àìlọ́ ọmọ wúrà, gbogbo ẹ̀ máa yí, máa sọ di hip hop. Tọ́lọ́ ń pè wọ́n tí wọ́n ń sọkọ, wọ́n ń sọ̀gbájò yìí ni wọ́n inú.
Ìkakọ̀, ìkakọ̀, ìkakọ̀.
MSP on the mix, baby.
Ìkakọ̀.
Ṣadíà. Ṣadíà.
Sáà. Ẹ ǹlẹ́ bàbá wa.
Báwo ni?
Ẹ wà rẹ̀.
Ṣé wàá pa?
Ẹ dáadáa ni.
Kí ni Làbákẹ́ ti rí jẹ́lẹ̀?
Èmi ò mọ̀ bóyá wọ́n ti jẹun, àmọ́ nǹkan kan ló dá mi lójú wípé ṣé rí pàpánu àwọn méjèèjì 5 and 6 ni wọ́n máa ń gbé kiri ni wọ́n á ti fi yẹn pa náà. Bẹ́ẹ̀ni.
Ẹ àmọ́ kí ni àwọn nǹkan tí a lè sè wo ló wà nílé?
Tẹ́ ẹ lè sè?
Àwọn nǹkan tá a lè sè.
Oríṣiríṣi a nílé yìí, gàrí wà, àmàlà wà, wíìtì wà, ọ̀fadà, gbogbo nǹkan yẹ bá fẹ́ òun rè wà nílé. Àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé wọ́n ò ní fẹ́ jẹ̀bà, wọ́n ò láìkí ẹ̀bà rárá. Òkèlè gan òun ṣe nǹkan tán láìkí.
Ẹ ó dà, ìwọ wá lọ kitchen nísìnyí kó wá lọ fi àwọn nǹkan yẹn wọ̀n.
Ẹ àìjẹ́ àlọ́ gbogbo ẹ fẹ́ dáná fún wọn, ẹ fẹ́ pa ata sáǹtì Làbàkẹ́ lẹ́nu, kò sí wàhálà. Ẹ má bínú, ẹ ṣáà ṣe kéèkì náà lè bàdí ẹ̀ ń bẹ̀ kí n tiẹ̀ jẹ́ wọn
Kí n ṣe oúnjẹ fún ẹ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ tẹ̀lé.
Ní sókó gbogbo lọ bí wọ́n mi jáde.
Ẹ má bínú,
Wọ́n pé òórùn oúnjẹ yẹn gan-an lọ fúnra rẹ̀. Wọ́n ti mọ̀ pé best chef rẹ̀. So, yeah, let's eat.
Ṣé mo try? Mo try.
Mo try gan.
Mo gbìyànjú.
Yeah, thank you.
You're welcome. Yeah, continue. Eat, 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 eat up.
Thank you.
Yeah. Kan ní àwọn nǹkan tí mo rí nílé náà ni mo sáré fi prepare gbogbo eléyìí o.
Okay. Oh, o really try o. Ọkùnrin tó ṣe ń jẹ báyìí.
I love cooking. I must to cook. Ṣé àwọn yẹn ò le jù?
Oh, I find it difficult to cut this.
Ṣé àwọn ọ̀dẹ̀ fry ẹ̀ dáadáa o? Fry ẹ̀ dáadáa pé kó lè nù.
Àròjinlẹ̀ ṣe kókó kẹ́yìn tó wùwà. Àjọ àfiyèsí kan ń bọ̀ tójú wa kojú. Gbàyẹn ètè àrí dẹ́rẹ́dẹ́rẹ́.
Fóònù ẹ lórí yẹn.
Yeah.
Let me help you.
No, má lọ. Mi ì mẹ́ni tó ń pè, so moreover à ń jẹun, so let's just finish eating.
Nítorí ẹ̀ náà ló ṣe jẹ́ kí n bẹ mú wá náà.
No, má stress ara ẹ̀, don't go. Yeah. Ẹ ṣé.
Ẹ̀gàn òpè kọ́ yìí máa dùn ó. Ìkà kan. Fílọ́fì bọ́ lọ́rọ̀ ayé o. Ìkà kan. Inú mọ́nìyàn jíjú kànga o. Ìkà kan. Kí ló wú, kí ló wú, kí là ń fà gan?
Ọmọ làbákẹ́dà kú ìjókòó máa jẹ. Fílà tòmílẹ̀ ló wà o. O ti gbọ́, má ṣe bí àlejò rárá. Ẹ́ o mọ bó ṣe rí lọ́wọ́ mi ni o, bó ṣe tó rè o, mo gbọ́.
Ẹ káàbọ̀ mọ́.
Ó ọmọ Làbákẹ́.
Ẹ káàsán.
Báwo ni nǹkan?
Fine ma. Báwo ni òde?
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ ó dà ẹ̀yin méjèèjì báyìí. Rẹ̀mílẹ́kún èkejì ẹ̀ rè, ọmọ Làbákẹ́ èkejì ẹ̀ nìyí. Ẹ̀yin méjèèjì kẹ̀sì ara yín lóṣooṣù ọ̀wọ̀ ni, torí pé ibi ló máa máa gbé. Ó ti tó bí oṣù mélòó kan tí mọ́mí ẹ̀ ti ṣaláìsí tí mi ráyè lọ. Bí mo ṣe wá lọ jáde léni ni mo wá wò pé á bí ṣe ń bọ̀ láti Òṣogbo jẹ́ kí n yà ń bàdàn, bí ṣe yà ń bẹ́ẹ̀ nìyẹn. Ṣe síbẹ̀ bí mo ṣe bá mi ìwà òkè, mo wá wò wípé kí n máa mú bọ̀ ń bí kó máa kúkú gbé lọ́dọ̀ wa, because màmá ẹ̀ tó kú yẹn dà gan, olóore mi nìyẹn, oore tí mi ò lè gbàgbé láyéláyé nígbà tí mo wà nínú oyún, ibi tí mo ti ń tajà, torí mi ni máa ń ta gan. Aṣọ ti doyún mọ́ mi inú mi ò mọ̀. Mo ṣáà rí i pé ọdún kan ọdún kan ti ń lé. Ẹnìkan ló wá pe àkíyèsí mi sí wípé lóòótọ́ tó bá tiẹ̀ ní èèyàn ń lóyún, ẹlòmíín bímọ lọ́dún kan, èyí tó ń wò yìí ó yẹ kí n wá nǹkan ṣe sí o. Ọlọ́run ṣe gbé mi kò ìyẹ́ nìyẹn. Ọpẹ́lọpẹ́ yẹ kọ́lọ́run kó bá mi foríjì. Ọpẹ́lọpẹ́ ìyá yẹn, òun ló jẹ́ kí wọ́n wá sáyé, ló jẹ́ kí èmi gan yìí wà láyé tí mi ò kú. Òun ló gbà mí lẹ́ o. Ikú wọn dùn mí gan, ṣùgbọ́n wọ́n ti dé bus stop tí wọ́n ti bọ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó dà pé ti sọ story yẹn fún mi rí.
Ok, o rántí pé mo ti sọ.
Yes.
Torí náà ibi ló máa gbé ẹ̀yin méjèèjì. Èmi mo bẹ́yìn méjèèjì. O gbọ́ Rẹ̀mílẹ́kún.
Sísá Rẹ̀mílẹ́kún. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. You're not looking so bad. Shadia! Shadia!
Shadia!
Oh, èmi mo rán níṣẹ́, mo ní kó bá mi ṣe nǹkan nínú ilé ni, kò dẹ̀ ní gbọ́. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Àbí ẹ fẹ́ kí n lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ní kò ṣe?
Alọ́mọ tó ń ṣiṣẹ́ nínú ilé, ó gbọ́, òun ló ń pè yẹn, òun ló ń ránṣẹ́, kò sí wàhálà.
But But since ẹ pé mo rán níṣẹ́, ẹ jẹ́ kí mi sáré bá yín get nǹkan tẹ́ fẹ́ jẹ.
Ìwọ náà ni kò ṣe é lálejò. Ó yá, ó tiẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe é lálejò.
Yeah.
Ó ṣe mistake bó ṣe ń pe ṣàgbà kọ́kọ́ ṣe é lálejò.
Okay, well.
Ó ní kí ló fẹ́?
Kí lẹ fẹ́?
Ọmọláwà òkè.
Àmàlà náà nìbàdàn ń jẹ. Báwo mọ̀là ó yá.
Kò sí problem. Ẹ jókòó, ẹ má worry. I'll get it for you.
Jẹ́ kí Ṣàdé àṣekíá kó lè wà lọ yàrá tó bá máa wà.
Okay, ma, okay.
Kó wọ́n bá gbẹ́rù ẹ̀ sínú yàrá.
Okay. Cheers. So, Rẹ̀mílẹ́kún.
Yeah.
Kí ni nǹkan tó wù ẹ́ gangan láti ṣe?
Mọ́mì ti gbìyànjú fún mi gan-an. Ohun tó wù mí ni wípé kí n further education mi nípa ìmọ̀ ìṣègùn. But
But kí ni? Ah, ah, it's a good idea now.
Ṣé mi máa tún sọ wípé kí mọ́mì máa sponsor mi ni ládùúrú gbogbo nǹkan tí wọ́n ṣe fún mi yìí? Babe.
Wo wo, má stress ara about that. Huh? Tó bá ti jẹ́ nǹkan tó wù ẹ́ ni, èmi á bá mọ́mì mi sọ, màmí ni wọ́n. So kò sí nǹkan tí n bá sọ fún wọn tí wọ́n ní gbọ́. So mo fẹ́ jẹ́ kó fi ara ẹ lọ́kàn balẹ̀. Ó ti ṣe é ṣe. I just want you to be the good girl you've always been.
I really am so happy. You know what? Ojú mi ti rí tó. I'm happy that they came here. Oh, ojú mi ti rí o. Oh, no. Oh, God.
It's okay. Life happens. But kí èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In any situation tí èèyàn bá wà, tí èèyàn bá ti rí ọ̀ràn yẹn lọ́wọ́, it's okay. And oúnjẹ ti ready. So, make a day dining. Yeah, bye. Rẹ̀mí, Rẹ̀mí. Have a seat. Okay, let me sit here.
Are we eating it together?
No, ìwọ ló ní o.
Eh?
Of course. Ó yá, jẹun jẹun. Kò pẹ́ tá àwa jẹun ní mọ́mì mú ẹ̀dẹ̀ yẹn.
Wow. This is much.
Ló jalè. Ìyá bá ṣe lónìí làwọn rò lọ́la. Ọjọ́ ronú jinlẹ̀ àríkó tó ṣe ìka. Ibi ká tó dáyé náà ti ṣayé, àdáyé tán àbáwọ̀ ṣayé. Ìgbà oró tẹ̀lé yẹn á ní kí ifọ̀. Ọjọ́ ronú jinlẹ̀.
Ẹ̀ẹ́, ní àgbo iná.
Bẹ́ẹ̀ni, gbogbo nìṣe ni.
Wọ́n burúkú jù.
Bàjẹ́.
Ẹ má bínú o, ẹ jọ ẹnu tí bó ṣe wà yẹn náà sọ ń ṣiṣẹ́ fún AIDS, HIV.
Mo dáhùn. Ó sọ fún mi pé àrùn kò gbóògùn bá ẹja, bóyá náà màdàmú gan ọmọ ayé ẹ̀ máa ti bàjẹ́ kẹ́ ẹ. Wọ́n ti ṣe èèyàn gbà sínú ilé.
Kí ló ṣayé ẹ? Ṣé mò ń béèrè lẹ̀ torí ọjọ́ iwájú ni?
Ẹ máa gbó lórí ibu, ṣé wọ́n rò pé lọ́jọ́ iwájú tó dáa ni wọ́n táyé ẹ ti là báyìí ẹni ń sínwín.
Èmi ọjọ́ iwájú mi dà bàjẹ́ èmi bọ̀ èèyàn lè béèrè mọ̀ at the long run, èyí téèyàn bá kó HIV, èèyàn sáà nípa rẹ̀, èèyàn kàn máa ń lo oògùn sí náà ni tí mo lè lọ kó lọ́jọ́ iwájú.
Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àgbo yìí ń bẹ lọ́wọ́ mi, ṣé mo lè ganu sí kí n gbọ́ṣẹ́ ẹ wò?
Ah, o lè mú nàá bó ṣe wà yìí, ewé ẹ̀yìn olóbe àti ewé àbámọ̀dá ó wà ní nǹkan tí mo fi kí. Gbàdá ní.
Ẹ ṣeun, ẹ jẹ́ ń gbọ́ṣẹ́ ẹ wò ká mọ̀ bó ṣe máa rí gangan. Ṣé ó ti tó báyìí ni?
Ẹ ó ti tó, má mú jù. Yóò kí ló dé?
Ẹ wẹ́nu ẹ ọ̀tẹnu bí gbàrú.
Pẹ̀lẹ́.
Àgbo ìkóró ojú wọn lọ́wọ́, mo dáhùn.
Mo rò pé ọmọ kọrin à ń kọ kísà lórí alù kísà nílùú ọmọ kọrin ọmọ sọ̀kì.
Orí ẹ ló burú, ẹni ń sinmi yẹn táǹkì yẹn tí lè ṣe oníyà. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, kí ni tí ń ṣiṣẹ́ wọ̀ sálẹ̀ o?
Ṣé tó fẹ́ yẹ ó fẹ́ yẹ ẹ̀ǹgbẹ́?
Níṣẹ́ ló ń sọ kúlúkúlú.
Yìí ló ń sọ kúlúkúlú.
Ọ̀rọ̀ ẹ sọ fún mi pé irú iṣẹ́ yìí ṣe rè.
Ẹgbẹ́ mi, ṣàbí àti yàgò.
Olúwa nǹkan lẹ̀ lára mi.
Ṣàbí àti sùúrù.
Olúwa o.
Ara wèrè, ara wèrè jẹ́ ẹ̀gùn.
Ẹni ń sínwín. Olórí ibu, ó jẹ́ kúrò ńbẹ̀, ó gbọ́ pípípí pọ̀pọ̀pọ̀ ẹ́ ó ní lọ síbi tó gbà ẹ̀ sí olóṣì.
Ó ń gbé báyìí.
Kí ni ìṣiṣẹ́? Ẹ sì máa fún mi mì.
Ọ̀dà Yakubu wà ní gate.
Àbúrò burúkú ni Yakubu, èmi sí Yakubu.
Báyìí kí Yakubu sọ.
Ẹ mọ nǹkan ṣé Yakubu rẹ̀ ń sọ ní.
Kakọ, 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 ìkakọ. Ìkakọ.
Ó dà ìgbẹ́ ẹ̀mọ́.
Báwo ni? Rẹ̀mílẹ́kún. Babes, kí ló ń ṣe pẹ̀lú àwọn riffraffs yìí?
Ẹ ǹlẹ́ o, normal gist.
Bámọ̀ ayé bá ṣe mọ̀ tán, àwọn lè mọ̀ ṣòwò. Àríkìṣáàkì.
Ẹni sí ewo lò ṣì gan náà, àṣọ fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni, òun sí wí náà.
Máa bọ̀. Bọ̀dá Yakubu.
Níyà.
Bọ̀dá Yakubu. Bọ̀dá Yakubu. Bọ̀dá Yakubu, tẹ́ ẹ bá rí nǹkan tí ọmọbìnrin àti social media yìí fojú mi rí lẹ́nu. Ṣe ló dàbí pé mi tiẹ̀ wa mọ́tò nílé ayé mi látijọ́ tó ti bí mi. Ó lágbára jù.
Ọ̀dà kan mọ̀ sórí gbogbo ohun tójú èèyàn bá rí, èèyàn mọ̀ mú mọ́ra ni. Òjò tó bá pa àjẹ́ lóru kò lè délé wí. Ohun tí a ń pè níṣẹ́ náà nù. Ẹni tí máa kọ́ mi bí n ti sí géètì àní ẹjọ́ ní ẹ̀ta lulẹ̀, ṣé géètì ló tí o, ṣé géètì ló tí o, kí ni tèmi ebi ká sí géètì? Ṣé èèyàn ṣe lọ skul pọ̀ fẹ́ mọ sí géètì ni? Àbí ẹni tó bá fẹ́ fàkókò ṣòfò ní máa kọ́ṣẹ́ ẹ dry cleaner, kí ẹ máa lọ kọ́ṣẹ́ fọṣọfọṣọ.
Ẹ̀ẹ́, ó máa ga o, èmi mo ti wá di riffraff. Sórí bínú Làbákẹ́ aláǹgbá yẹn bó ṣe ń bí mi tó, tí n bá rí poison máa fún jẹ ogun èkúté kó kú dànù ni.
Apààyàn.
Kí ni?
Apa àmínú tí ń re kánú lọ̀rọ̀ rẹ, òun náà ń lọ rèé nù ni, kò sábúrú páàrin àdánù.
Ẹ irú ọmọ kúnkún yẹn, ọmọ rádaràda, ọmọ ọdí mi, ìwé ìdí mi kó máa sọ̀rọ̀ sí mi. Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ́mọdé bá ṣe máa pẹ́ láyé tó ni kò ní jẹ́ ó mọ̀ wà wù, kò dẹ̀ ní mọ̀ wù náà.
Kí lélẹ̀?
Ṣebí àǹtí Rẹ̀mí lẹ́kún alálùbáríkà, òun náà fún mi níṣẹ́ yìí wà lọ́wọ́ mi. Tó bá mọ̀ iṣẹ́ tó ń ṣe.
Ẹ rí kó bí ọmọ màgbó láìsọkùnrin eléyìí káwádìí ẹ wò.
Ẹnu géètì yóò máa kú sí náà nù.
Ìka kan. Ẹni bá kí lójú igi arúgbó ìka kan. Ẹ̀gọ́ òpè kọ́ yìí máa dùn owó ìka kan. Fìlọ́fì bọ́ lọ́rọ̀ ayé o ìka kan. Inú mọ́nìyàn jíjú kànga o.
Inú èbó, inú èbó, ẹlẹ́wọ̀n.
It's been a while. Oh, I miss you guys. How you doing?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
It is so good to see you.
Ọlá mọ́mì ni ó pa ní.
Ẹ̀yin gbogbo ẹ̀ ṣe glow. Got your
Mọ́mì ní tọ́jú wa o, ọlá ilé là ń jẹ. Ẹ ṣe.
Ẹ ṣe.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Rẹ̀mílẹ́kún. Yeah. Jẹ́ lọ.
Bye, bye.
Let's go, John. Rẹ̀mílẹ́kún.
Yeah.
Meet àbúrò ẹ̀, Níkẹ́.
Eléyìí.
And Nikki baby.
Ṣé bí ìyẹn bí ìyẹn tó ń yọ̀ mọ́ wá?
Wow. Àbúrò ẹ̀ tó study medicine. Yes.
That's me.
Doctor. Wow. That's my small but mighty.
Yeah.
Ẹ máa mọ òun nípa ẹni tó ń ṣe.
Ṣé ìkiri lèmi?
Ṣé wọ́n ti fún ọ dọ́là?
Dọ́là o. Àní.
Gbogbo àti mọ̀tẹ́lẹ̀ kó ti
Olórí ibú ni tí ń kó ní bó ṣe yí rẹ̀.
Sí ń kó ní ó ṣèṣì bọ́ọ̀lẹ̀ ni ó bójú sàn wálẹ̀ ni. Ibi ìlú ìkọlẹ̀ ẹ̀ wọ́n bí sí ọ ẹni tó bójú sàn wálẹ̀. Ọmọ àwọn ẹja tí máa jábọ́ látòjú ọ̀run ó ti rí ni bí kọ́lẹ̀ ọ jábọ́ sí.
Èyí tó ti ẹ̀jọ̀ èmi lógún, ẹ wọ ọmọ ọ̀gá yìí, ẹ bó ṣe rí.
Olórí ibú ni ẹ, olólówó oṣù ẹ.
Ẹlẹ́wọ̀n.
Ẹni ń sinwin.
Àjọ máa ná ni.
Ṣé ìwé
Àjọ máa ná ni.
Kíni? Kíni? Ṣé orí ẹ̀ burú ni?
It's good to see you.
It's good to see you.
I've heard a lot about you.
Wow, hope it's not bad thing.
No. You're doing well. You're doing good. I love you.
Thank you very much.
Back home.
To see her.
Ẹ̀gbọ́n mi ti jáde.
Oh,
Hello. O mo ti bẹ dáná.
Ẹ kẹ́rù wọlé ká máa kẹ́rù wọlé kẹ́ get out.
Yo, yo, yo. Okay.
Oh, your phone is ringing, sis.
Who is calling?
Larry.
Ah ah, sweetheart me.
Sweetheart.
Oh. Hello.
Ah, kò play mọ́.
What's wrong with that? Hey, sweetheart.
Viva. Nikki baby.
Yeah, babe.
Come over here, let me show you the real player.
Oh, who's the real player here?
I am.
Of course I am. What are you talking about?
I am the real player.
Oh, really?
Yeah.
Like how Tradomedical triumphs in medical science, right? You've got to be kidding me, sis.
Nike.
Yeah?
You've started again.
Sure.
Ewé àti egbò kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nínú ìṣègùn. Tẹnitẹni.
Oh, you mean your dark powers, right?
No. We do wonders with ordinary bark of a tree.
Oh, I don't really believe that because no matter what you call it, I'm gonna call it dark powers, dark magic. That's what you do all the time.
Nike.
Yeah.
Someday, I will definitely prove you wrong.
Oh.
Let's go.
Shall
Yeah.
Show me what you got.
Okay, I will.
Ìka kan, yeah, oh, ìka kan.
Yes, come in. Hello, Harry. What's up?
Oh,
Well, okay, I'm fine. And you?
Yeah, I'm good. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé mo bá Alábàákẹ́?
Ah, kò pẹ́ tí mo dé láti school. So, ó pè mí láàárọ̀ yìí náà. Mo miss call ẹ̀, but àìtí sọ̀rọ̀. Mi ìwá àìtí ìwo yàrá ẹ̀ bóyá kò wó lókè. All right. Mo wà all right o.
Oore ló pé, oore lóore ń wọ́tọ̀. Àmúbòrè bá di ibi ńkọ́, ìpàdé dánwò. Ìka kan. Ẹni bá kí lójú igi arúgbó ìka kan. Ẹ̀gàn òpè kọ́
Ó simple now. Á dẹ̀ tiẹ̀ gbà sápá báyìí.
Lẹ́kùn.
Yes.
Kò sí nílé.
Ẹ́ẹ̀.
Yeah.
Mi ò mọ.
Kò sí around. Mo dẹ̀ ti try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ ni.
Oh, kò dẹ̀ sí fún mi bí báyìí. Oh God. Bí ló wá lè lọ?
Èmi ti rò pé bí akẹ́tẹ̀ ṣe ní sùúrù díẹ̀ fún wọn.
Oh, okay. Adébáyé bí báyìí. Kí ló fẹ́ jẹ?
Ah, kí lẹ́yìn ní ilé? Èwo lẹ tiẹ̀ ń wò báyìí?
Àwọn èèyàn máa rí nǹkan gidi ṣó, wọ́n yóò ṣe bálabàlá ń rẹ̀.
Kí lẹ ní?
Báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́ òkè fẹ́ nǹkan.
Actually no. Ó dà yín pé tí ọmọ Làbákẹ́ ò bá wà ní ilé, ò ní jẹun. Bò mo ní àwọn nǹkan kan tó ta ojú wo ẹ̀yìn yẹn, tó ń ta ojú gidi, tó máa gbé ẹ trabayé. Èwo ni kí wọ́n rẹ̀?
Torí gbogbo bó tiẹ̀ ṣe pọ́nlé yẹn gangan, ó dàbẹ̀ ní pé kò ti gbé síwájú mi ní kémi kan ti máa dà nǹkan sáyà. Àmọ́ máì tí ì ṣe wàhálà jìnnà torí gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn, ẹ̀mí mi ò gbé gbogbo ẹ̀. Fi bẹ́ẹ̀ mú nǹkan tó bá ti le jù bẹ́ẹ̀.
So ó kàn fún dídí ẹkùn ní òfin pẹ́rẹ́ jẹ́.
Ó fi jẹ́kun ní o jẹ́ kí máa fi sí ọ̀nà bẹ́ẹ̀ o kọ́ máa rò pé bóyá kinní ni mí ń jà wá fi mílẹ̀ báyẹn. Gbogbo ẹ̀ ti strong jù pé nǹkan tó bá soft làwa máa bẹ́ẹ̀ tó bá máa gbójẹ̀ ti gan. Torí àwọn nǹkan táwa máa.
Àwọn òkè mú jẹ̀dí ń bí ẹ́.
Ẹ èmi náà rí i pé ilé kún.
Ah, oh God, ó ti miss o.
Ọmọ sákìkì ọmọ lẹ́nu ọmọ kẹgbẹ́ jákègbè sọ́kègbè sábẹ́ ẹmúdẹ̀rẹ̀ nísàlẹ̀ ọba. Ọba tábí náà wọ́n wẹ́rí wọn ohun tí mo wọ́wọ́ dorí ẹni lọ.
Ẹ lọ bí àwọn Kí ni?
Lọ bá mi get omi mímu wá.
Èmi? Àbó
Etí ò dùn ẹ́ náà. Get me some water.
Big sis, ẹ má worry, àǹtí mi. Ẹ jẹ́ lọ bù wá.
Make a sit. Rẹ̀mílẹ́kún, etí ò dùn ẹ́. Mo ní kó bá mi get omi wá. Mo fẹ́ mu omi.
Ah! Mo mú lè lọ bá yín bù ú.
Má worry, ọ̀rẹ́ mi náà ṣe ni ó ti gbọ́, jẹ́ kí n lọ. Babes, babes. Thank you.
You're welcome. Yeah. Hey, baby.
Kásán, bàbá kẹ́.
Hey, má kí mi.
Ah. Kí ló ṣẹlẹ̀?
Láre, èmi gan ló yẹ kí n máa bí ẹ pé kí ló ṣẹlẹ̀.
Yeah?
Kí ni Rẹ̀mílẹ́kún ṣe nínú ká ẹ̀?
Oh, that. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ni mo decide pé mo fẹ́ lọ pick ẹ ní school. That's all.
Fẹ́ lọ pick ẹ ní school. Torí pé ó jẹ́ àròbó, àbí kò lè dárìn, àbí wọn ló ń pick ẹ ní school tẹ́lẹ̀? Ẹ́ sọ fún mi, ọjọ́ wo ló ti wá gbé mi ní school rí?
Làbákẹ́. Ọjọ́ wo lèmi ti wá gbé school? But ó ní mọ́tò tọ̀dọ̀ tiẹ̀ náà.
So what? Rẹ̀mílẹ́kún, sórí láti èní yìí lọ, ẹ́ má jẹ́ kí n tún rí ẹ papọ̀ mọ́ pẹ̀lú Láre. Ṣó ti gbọ́ mi?
Okay. Láre, má bínú. Mo mọ tí mo fi rẹ̀ rí sọ̀rọ̀ sọ̀tì.
Oníranù.
Ó ní ìdí gbogbo eléyìí náà.
Láre, kí ni Rẹ̀mílẹ́kún sọ fún ẹ?
Sọ fún mi?
Yes.
Rẹ̀mílẹ́kún ò sọ nǹkan kan fún mi.
Mo ní kí ni Rẹ̀mílẹ́kún sọ fún ẹ? Torí mo kọ́ máa ti sọ nǹkan kan fún ẹ. Sọ̀rọ̀ sọ̀rọ̀, kí ni Rẹ̀mílẹ́kún sọ fún ẹ? Rẹ̀mílẹ́kún, ṣọtí nǹkan tó dá sílẹ̀ àbí? Rẹ̀mílẹ́kún.
Ta ló fọwọ́ wá? Àṣàbíà! Àṣàbíà! Àṣàbíà!
Olúwa mi o!
Ẹ wá níbà.
Ẹ lẹ.
Ẹ wá. Ẹ jọ̀ọ́. Ṣé àrùn ogún ni yín ni? Kí ló dé tẹ fọ́ wúlẹ̀ báyìí?
Èmi kọ́ mo fọ́ àwòyí. Èmi kọ́ mo fọ́.
Ẹ mọ ọkọ pa, ṣé mi ni mo fọ́ ni?
Mi ò sọ pé yín ni, àmọ́ èmi kọ́ ni mo fọ́ àwòyí. Èmi kọ́. Kí ni?
Àǹtí mi, ẹ wo bó ṣe fọ́ àwọn. Ẹ wo bí àti ṣáàjọ bó ṣe fọ́ ìwọ́de ìparọ́ fún àwọn ọ̀ṣọ́ àwọn bí àwọn.
Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀ tó fi fọ́ àdúrà wò yìí? Ẹ ẹ̀dẹ̀ farabalẹ̀, mo lẹ́nu kọ́ mo fọ́ àwọ̀. Nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé èmi kọ́ mo fọ́. Ṣé rí látàárọ̀ mo ti wà nínú kíṣìn ìyá wa yìí tí mo ti ń tún gbogbo bíbà yìí ṣe. Bó ṣe mọ́tò yèmí mo tún ṣe. Táwẹ̀lì tí mo fi ní gbogbo bíbà yìí ni mo ní kí n la fọ̀, tí n bá dẹ̀ fọ̀ kí n sá. Gbogbo ìfẹ́ máa jáde ní àti Rẹ̀mílẹ́kún ẹ ṣe fẹ́ pàdé mi abẹ́ pàdé mi. Dájúdájú ẹ̀yin rẹ̀ máa fáwọ̀ yìí.
Èmi Èmi ọmọ Rẹ̀mílẹ́kún.
Ẹ gbọ́.
Fọ́ àwọ̀ ṣàdí èmi.
Ẹ wò ó, kí ló dé tó ń dára ẹ láàmú? Ṣé wọ́n ló gbà wọ́n sílé ni? Tí ẹni tó gbà wọ́n sílé bá dé, wọ́n á jọ máa yanjú ẹ̀. But èmi mọ̀ pé Rẹ̀mílẹ́kún ló máa fọ́.
Àwọn èèpọ̀ ẹ àwọn èèpọ̀ ẹ kọ̀kọ́ fún mi ṣẹ́ṣẹ́ ni, ẹ kọ̀kọ́ ẹ fún mi ní kí ni.
Excuse me, ọmọ Làbákẹ́. Why you jump into conclusion tó kàn decide pé mi ni mo fọ́ àwọn? Why?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé mo parọ́ ni? Ṣé mi mo wá fọ́ ni? Mi ò lè máa bẹ Ọlọ́run kí tún máa bẹ yín o. Ẹ wá sí kàkẹ́ jẹ́ àjọṣà o. Ẹ wá sí kàkẹ́ jẹ́ àjọṣà àbí wo làbọ̀ máa fún mi ṣẹ́ṣẹ́. Ẹ̀yin lẹ sanwó fún mi. Láì ṣàrùgùn kéèyàn fádúrà wò yìí. Ẹ kéèyàn fádúrà wò yìí ẹ̀wà kẹ́ jẹ́ kájọṣà. Ẹ wá palẹ̀ mọ́ ẹ.
Ṣadé èmi.
Ẹ̀yin ni ẹ̀yin lè fọ́.
Ṣé ní ọdún ni mo ṣe fún ẹ?
Ẹ̀yin lè fọ́.
Inú mọ́nìyàn jíjú kànga o. Ìkà kan. Gbóná kakàn sẹ́mọ́lá kejì. Gbogbo ìyókù ń padà bọ̀ bá ẹ. Àròjinlẹ̀ ṣe kókó.
Yeah.
Orí pàǹpà, ìdí ńlá gbàǹgbà. Ẹ wò
Kí n má parọ́ tán yìí. Nínú gbogbo nǹkan tẹ́ lò, ṣe rí chain ọrùn mi yẹn, mo like ẹ̀ bàjẹ́. Ọlọ́run wọ̀ mí lójú.
Ó like ẹ̀. Ó dà, má wọ̀rí, fọkàn ẹ balẹ̀. Pa.
Ok. Ẹ àṣẹrẹ.
Rẹ̀mí ní sẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká máa lọ.
Bẹ́ẹ̀. Ó dà o. Bye bye.
No bye.
Ẹ mójútó lé o.
Yes ma.
Mọ́mí, ó dàbọ̀ ma.
Ó dàbọ̀ ọkọ mi. Ẹ̀mí má kí ló tó ṣe irú nǹkan báyìí?
Ojú mi náà
kò yí ẹ. Ọmọ Làbákẹ́. Ṣé lóòótọ́ ọdún ẹ ló ti rí ṣé ni?
Mami, bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ́ lójú pé yàrá Rẹ̀mílẹ́kún lẹ ti rí ṣé ni?
Inú yàrá Rẹ̀mílẹ́kún ni mo ti rí.
Ọmọ Làbákẹ́, inú yàrá mi ló ti rí ṣé nìyí.
Ó fọ́ ni, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ẹ ni? Ẹ́
Ah ah ee Ṣàdíà wọ́n sọ wípé ìwọ náà wípé ojú ẹ méjèèjì yìí ni ó fi rí èmi Rẹ̀mílẹ́kún ní yàrá mọ́mì tí mo mú ṣéèn wọn.
máa Nígbà tí o ṣe kójú ń dùn mí, kí n jẹ ẹ̀pà gan-an ojú ò lè dùn mí láéláé. Kí wọ́n fẹ́ pa àwọn gan, gbogbo ayé ló mọ̀ pé ní àti ń láwo olù láwo olù bá a ṣe ń wọlé la ṣe ń jáde. Wọn ò lè pa ọmọ, kí ni mo fẹ́ fi irọ́ pípa ṣe? Ẹ̀yìn lẹ mú gbọ́dọ̀ ṣe rí gan ni mo sọ yẹn.
Ok, anyway, kò sí wàhálà, kó ní kálukú máa lọ sí yàrá ẹ̀.
Ká máa lọ.
Mo ní ká máa wọ yàrá yín lọ.
Èmi.
Rẹ̀mílẹ́kún.
Máa. Omi wọn parọ́ mọ́ mi ni.
Rẹ̀mílẹ́kún.
Máa.
Ṣé o mọ̀ pé kò sí tó béèrè tí mi ò rà fún ẹ? Nígbà tó mọ̀ wípé irú ṣéènì mi yìí wù ẹ́, kí ló dé tó sọ kí n ra èyí tó jọ fún ẹ tí ò bá tiẹ̀ sí irú ẹ̀ mọ́? Ẹ́ ó disappoint mi gan.
Ṣetán ṣetán, mo ní ẹ̀yin náà ti gbà wọ́n gbọ́ pé ẹ ti gbà wọ́n gbọ́ pé mo èmi ni mo mú.
Ṣé bó gba ẹnìkíní sọ ẹnìkejì sọ?
Mi ò jalè rí.
Disappoint mi.
Ìkórè kò wọ̀ mí lójú rí.
Mi ò respect ẹ, ó dẹ̀ dùn mí gan. Ó dùn mí. Ó dùn mí gan.
Mọ́mí mi ò jalè rí, mi ò jalè rí láti yọ̀nà sí bí mi lọ.
Màmí, má fọwọ́ rẹ kàn mí. Ọmọ burúkú játijàti.
Màmí, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe?
Màmí, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn mí kò yé mi náà.
Ó sì dáa fún ọ gan-an. Gbogbo iṣẹ́ tí mo gbélé ẹ lọ́wọ́, ìwọ ló ṣe ń bẹ̀. Ṣé wo mọ̀ pé odò tó bá gbàgbé orísun ẹ̀ gbígbẹ ní ó gbẹ?
Màmí, kò rí bẹ́ẹ̀. Mo kàn ní kí n fi ti olóyìnbó kún ni kí n lè fi gbé lárugẹ. Ó dà màmí, ẹ má bínú sí mi. Kí lẹ fẹ́ kí n ṣe?
Kí ni kò ṣe?
Bẹ́ẹ̀ ni. Mami! Mami!
Mami! Mami! Mami! Mami! Mami! Mami! Ah! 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 Àṣé pé ibi ìlógún yìí ti wá. Mami! Ah!
Yakubu, kí ló ṣe yín?
Òtútù ni ó, òtútù ni ọgbọ́n ti wà, ara mi sì ń gbóná. Ara mi ọmọ gbóná bẹ́ẹ̀ bá gbé páànù, àwọn páànù ayé ọ̀hún tẹ́ ẹ bá gbélé lára ẹ̀ nísìnyí, omi wọn mọ̀ yóò mọ̀ ta parapàpàpà ní tí ò ní pé ṣẹ́jú 5 tó mi é gbóná.
At the same time, ooru á tún máa mú
Òru mo mímọ̀ láàgùn, mọ̀ láàgùn.
Tí ó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́ báyẹn, ṣé ìgbà yẹn ló máa ń ṣẹlẹ̀?
Ẹ ti gbà á, afa ẹran oòrùn yìí ni àìrùn oòrùn lọ́fà kálọ̀rùn rẹ̀ báyìí nísìn ní mọ̀ kankan kóòrùn wálé díẹ̀ báyìí kí ní ọ̀dẹ́nu.
Ẹ pẹ̀lẹ́, á ti tó bóyá ijọ́ mélòó kan tó ti ń ṣe yín?
Láti jẹrin.
Ìjẹrin.
Ìjẹrin, èmi tí mò ń sọ léwádìí ẹni tí wọ́n ń sọ ọpẹ́lọpẹ́ rẹ̀ onísọnù.
Ẹ pẹ̀lẹ́. Ṣàdíà, malaria ló ń ṣe wọ́n.
Pẹ̀lẹ́.
Irú oògùn wo lẹ ti lò?
Mi lò kankan, mo ti lò kankan, oògùn ìbò ìran mi. Òní mo fi mo jẹ lò kankan, ká ní mo bá rí sépèlè bá mo ra wọ pa ìtàkùn gbó ìtàkùn ọ̀dàn tí wọ́n gbó pọ̀ má ti ṣe ẹ̀mú nísìn kí n tiẹ̀ bóra mọ́ nǹkan.
Ó ti yé mi. Ṣé ẹ ní àdá ní ọ̀dọ̀ yín?
Ah, mo ládàá, mo ládàá tó mú gidi, abẹ́ni gáún àdá kọ̀ọ̀kan àbọ̀ àlọ́ tariwo tariwo ọmọ ẹ̀gbọ́n ńbẹ lẹ́yìn ilẹ̀kùn.
Ẹ bá mú un, bóyá màá wá ibi tí mo ti lè rí àwọn ewé àti egbò pa níbí báyìí.
Àǹtí Rẹ̀mí lẹ́kún, ṣé ẹ ti gbà rẹ̀ pé inú ẹ́stéètì rà ń gbé ni? Níbo lẹ ti fẹ́ rí èpo pupa àbí kílẹ̀ pé? Àti pé ẹ má dá lóhùn o, ẹ má dá Yakubu lóhùn. Bó ṣe wà yẹn, hangover ló ń ṣe tàbí kó jẹ́ pé ó ń fífọ́ ni. Ṣẹ́yìn tí gbàgbé agbo yẹ fún mi lọ́jọ́ yẹn ní gbogbo ní ṣe ẹ gbé fún kó kọ́ kiri lura, ara ẹ̀ máa yá kíákíá.
Oh, serious. Ṣe rí nǹkan tó ń ṣe wọ́n yìí kò bá nǹkan tí mo fún ẹ ní ìgbà yẹn, ibà pọ́nbélé ló ń ṣe wọ́n. Wá wò ó, kò sí bí èèyàn ṣe lè kọ́lé sí ìlú tó ewé sì máa wù, egbò sì máa ta tó máa wúlò fún nǹkan tó ń ṣe wọ́n. Bá mi mú, bá mi mú.
Ẹ̀fílẹ̀ kò ní kan ṣe ni onímọ̀ onímọ̀ láǹgò fà sọ̀rọ̀ mi lọ́tí ni òjò sórí gbèpè òun náà ní tí ń ṣe dáadáa àfìgbà téèyàn bá tọ́ bọ́ àkàn mi.
Ara yín ti já.
Bá má dà fún ọ lẹ́yìn ilẹ̀kùn.
Ara yín ti já. Ṣáàbà ń bọ̀dà.
Wọlé kọ́ bá má dà fún ọ.
Kí ni?
Bọ́ọ̀bà sì fi dáadáa mú kí wàá mú.
Mo ti rí pé ó síìkì gan, oníranù.
Ibẹ̀ lọ́wọ́ àwọn.
Níbo ni?
Ẹ jọ, gbogbo ọ̀nà tí ò lè fi lè wọlé wá jà mí ni mo ṣe o. Mo ní security, mo gba driver, mo ní house rep, mo dẹ̀ tún ní ọmọ tí mo bí àti tí mo gbàtọ́ sínú ilé. Ẹ jọ, kí ló wá ṣẹlẹ̀? Torí wọ́n ti mú ATM mi, wọ́n ti wọ́ owó kò nínú àkáǹtì mi. Ọwọ́ gbogbo owó tó wà ń bẹ̀, wọn ò ṣẹ́kù rárá, wọn ò ṣẹ́kù, wọn ò ṣẹ́kù o. Talent tó ṣiṣẹ́ yẹn mo fẹ́ mọ̀.
Èmi ò mọ̀ pa ẹ o, mi ì mọ̀ nǹkan kan pa ẹ̀.
Ìwọ ló ṣe, kí ló ATM mi ṣe dánwò ẹ̀?
Mi ìwọ́wọ́, mi ìwọ́wọ́, èmi ò wọ́ owó, mo fẹ́ sọ̀rọ̀ ni o.
Sọ̀rọ̀.
Ẹsẹ̀ rí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ó ṣe é ṣe kọ́rọ̀ mi ọjọ́ mẹ́wọ̀n lóòótọ́. Ẹ ṣe mọ̀ pé owó ta ní wọ́n rí yìí, tó bá jẹ́ pé ẹnu ọ̀nà ni wọ́n wọ́ gbà, káyọ̀ ń dìnnú Ghana must go ní wọ́n gbẹnu géètì, mo jẹ̀bi. Wọn ò wọ́n pé kò sí sẹ́ni tó lè jáde lẹ́nu géètì tí mo bá wà mẹ́. Èmi máa ń dúró bíi káńtẹ̀ ni, kò sí yàrá yóò tàn. Bó lè wá máa pa àbí kí n fà fọlọ́pàá. Ìgbọ́n bí owó ṣe jẹ́ owó òun ní àtẹ́gùn ni wọ́n ló gbà lọ.
Wọ́n tẹ̀ ti jàre torí wọ́n gbowó gba bí o ò dẹ̀ mọ̀ nǹkan kan pẹ̀. Dìde ilẹ̀, máa lọ sẹ́nu géètì ẹ̀.
Máa mú ẹni tó ṣiṣẹ́ yìí. Agbára Ọlọ́run, Ọlọ́run máa mú.
Àmì àṣẹ.
Ẹ dákun, àbúrò Ọlọ́run, ara yín gangan ni ìfọ́rùn lára yín ò ẹ̀ fura. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má rànjú mọ́ mi.
Kò sí rọ́ńbẹ̀.
Èmi.
Nínú ilé ìkẹ́ tó dé, ó lè kankan jàwárí. Àwa nǹkan tí inú ilé yìí rí. Kí ló wá ṣẹlẹ̀? Gbogbo àwa tá a wà nínú ilé yìí, á mójú ara wa dáadáa. Sàdí àrè bó ti wà yìí, kì í jalè.
Ah, ò ṣe ọkọ mi, ò ṣe, ò ṣe.
Èwo la lips? Ṣé mo ní ọ̀hán live ẹ̀ ni? Tó jalè rí ni. Ó jalè rí gbogbo ọlá sí rí ni. Tó o kì í jí ìrẹsì. Tó tún máa ń sọ fún mi pé ìrẹsì tó ń jẹ yìí ó jí ni o. Bó jẹ́ kí mọ́mí ọmọ o.
Dà fún.
Eyín tí ẹ̀kọ́ sẹ́rí Tìjání kò jí nǹkan rí. Òun náà ò lè pẹ́pẹ́pẹ́ ni. Ó sẹ̀ ń kọ́ sẹ́ni. Upcoming ó lè ní. Ọlọ́run sì ní jẹ́ kó graduate wọn lọ́wọ́. Bó graduate máa yà ń wèrè. Sẹ́rí ẹ̀yin lẹ máa ń jáde, lẹ máa ń pa ATM mọ́ mi. Ẹ̀yin social media àti social media wọ́n ń jalè. Báwo lowó ṣe wára tó wọ́n ṣe gbanú àtẹ́gùn?
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Yes, mo confront wọ́n bí wọ́n bí wọ́n bí asukunrọ̀jọ́ ilé ní tú wojú ẹ̀mí dáadáa sójú ìrọ̀ mi sọ géètì lásán, mo ń sọ mọ́ mi pẹ̀lú gbogbo tí mo ní ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ní oògùn nù lé yìí. Bó ṣe jí owó yẹn tó sọ pé ọkọ lòdì tó bá tọ́lá tó tẹ́jẹ́ pé wọ́n lòdì, ó máa ya wèrè.
Ògbólúkẹ́. Ó ní oògùn nínú ilé ibi tó ń sùn yẹn.
Mo ń sọ yìí tóògùn tògùn ni.
Ah, mo dáràn.
Bẹ́ẹ̀ bó tó ti jẹ́ òun ló mú tó bá ti tọ́ kínní ẹ̀ lábàá ó máa ya wèrè.
Ṣẹ́rí tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ gbé oògùn wa, màá tọ́lá tí bá máa ya wèrè kí ya wèrè.
Àánú yìí ò ṣe mí.
Kò fẹ́ wúlò fáwọn fámìlì ẹ̀, ọ̀ fẹ́ wúlò àbí. Ẹ máa fáìn. Pèrè ọmọ gíbù jẹ́ ọmọ lọ́mùpọ̀ náà báyìí.
Ẹ jẹ́ jẹ́wọ́.
Ta ló wá wọ owó mi? Ta ló wọ owó mi?
Ẹ lè dáwọ́ lówó ẹ lè wá sí ẹgbẹ́ rẹ̀.
Kí ni gbogbo èyí tí wọ́n ń ṣe? Kí ni ẹ̀rọ àìdá tó ń ṣe yìí? Mo ní wọ́n wọ́ owó lákàntì mi. Owó tí ò ṣe owó kékeré, òun ṣe ràá ìyí. Ṣé kí n tún wá gbẹ́nu sí máìkì ni? Níwájú àgídìgbò, nígbà tí mi ò kì í ṣorí yọmí.
Oh, but mami, ṣé bí ẹ mọ̀ wípé láti bí 2 days ago ni mi ò ti bá yín ṣe anything nínú ilé tí mo ti rán dá ṣe nǹkan mi. So tó bá ń wá anything bí owó, bí transfer code, àbí wọ́n lọ ra nǹkan or not, ọmọ yín Rẹ̀mílẹ́kún òun ni kẹ́ wá sọ́dọ̀ ẹ̀.
Ọ̀dọ̀ ni.
Ó tiẹ̀ da bó ṣe rí gan-an náà nìyẹn. Ẹ jẹ́ jẹ́wọ́. Kó tiẹ̀ sí wa lẹ́jẹ́ kọ́lọ́pàá wá kó gbogbo wa, kọ́lọ́pàá kó everybody. Tábà débẹ̀ ká lọ rojú ẹnu wa.
Òun náà ni. Torí ìwé ATM yìí, wọ́n náà fi rajà ní. Ọjà náà fi rà, ọjà náà fi rà.
Gbogbo owó tí ẹ wọ ọjà ni wọ́n rà.
Ọjà náà fi gbogbo ẹ̀ rà. Ọjà náà fi rà.
Wọ́n sì máa ń ṣe nìyẹn.
Mo ti dáràn o.
Ó ti yé mi màmá.
Owó tí o ṣòwò kékeré.
Mọ́mì, ẹ wo Orin tí ó bá sọ̀rọ̀ dá ìgbé rẹ̀ náà ní sọ̀rọ̀.
ọ̀rẹ́ mi.
Sẹ́rí kìíní six digit ní 16 digit yẹn ni wọ́n máa fi wọ́ owó tí wọ́n bá fẹ́ ṣe. Torí gbogbo ìgbà tí mò ń kọ́ṣẹ́ yahoo, tàbá ti mo kọ́ṣẹ́ yahoo.
Ẹ kọ́ ṣe yahoo.
Ó ti ṣe yahoo rí.
Ọdún 7 mo wéèsì ẹ̀ ni. Mo ó wà ní ọdún mi tó wéèsì dànù. Wọn ò kọ́ mi níṣẹ́ kankan, epo nìkan ni wọ́n rán mi. Kó tó di pé mo sọ pé mi ò ti mọ̀. Lẹ́yìn kí n lọ ra petrol àbí kí n lọ oúnjẹ fún girlfriend wọn. Ègbè tí ìjàmbìrì mo wá filẹ̀ bọ́ mo mà sí rí yẹn. Kí ni nọ́mbà yẹn ni wọ́n máa fi ra ọjà? Òun dẹ̀ ti há nọ́mbà yẹn sórí. Ṣé o mọ 16 digit wọn àbó mọ̀?
Mo mọ password wọn.
Kọ́ tí mo code, ó sì máa jẹ́wọ́ yòókù. Jẹ́wọ́ two, jẹ́wọ́ three, jẹ́wọ́ four.
Ẹ jẹ́ jẹ́wọ́ kẹ́ tó
Lẹ́yìn 15 15.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ kàn fún mi ní few minutes, ó máa ya wèrè nísìn nísìn nísìn.
Lọ́ba ẹ jẹ́ jẹ́wọ́ kẹ́ tó búgi jẹ.
Ẹ wo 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 ẹ ọgbọ́n ògbólúkẹ́ létí márùn.
Wo ká máa dúpẹ́ ni o, Rẹ̀mílẹ́kùn, wípé ọ̀rọ̀ yìí ò tiẹ̀ dé ọ̀dọ̀ ọlọ́pàá débi kó máa dé court, torí case yẹn kò ń ṣe case kékeré o. Ọlọ́run ni ká máa fọpẹ́ fún báyìí o. Because báwo ni ká ṣe gbọ́ wípé o fi káàdì tí wọ́n trust sí nkẹ́ ẹ̀, o fi wọ́ owó over ₦1.7 million kọ́ lọ́nà fi ra online?
Wọ́n wọ o.
Ah, ká máa dúpẹ́ ni o.
Èmi kọ́ o. Èmi kọ́ o.
Ìwọ̀n náà ni mo ń sọ. Mo mọ̀ pé ìwọ kọ́. Mo mọ̀ pé ìwọ kọ́. Mo mọ̀ pé torí wọ́n trust ẹ ni wọ́n ṣe fún ẹ káàdì. Card, the same card náà la sọ̀rọ̀ nípa ẹ̀ pé wọ́n mú wọ́n dẹ̀ lọ fi ra nǹkan online. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ah, torí in fact èmi fúnra mi ò mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀.
Ká ní pọ́wọ́ yìí ti dọ́dọ̀ ọlọ́pàá ni àbí wọ́n ti gbé ẹ lọ court. Ẹ àmọ́ question tèmi kàn fẹ́ bí ẹ́ nìsín òun ni wípé báwo ni wọ́n ṣe fẹ́ rìn?
Mi ò mọbi tí orí ń bẹ́sẹ̀ rè. Mo pé mi ò níyàn kankan sẹ́kọ̀ọ́ náà. Mi ò mìyàn kankan. Àfọlọ́run. Bí ọ̀dọ́ dẹ̀ ti gbéṣe wọn dé náà, ẹ ò mi nǹkan kan tí máa ṣe. But mo fẹ́ pe ìkan nínú àwọn customer mọ́mísí mi. Bóyá ó tiẹ̀ lè raise mi, ìyẹn ló máa wá determine bóyá èmi máa dúró sílùú yìí o àbí wọ́n máa padà sọ́dọ̀ wa. Lóò kò mú kí n padà sọ́dọ̀ wa torí school mi, but kò sí wọn tí màá ṣe sí.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣì máa rí, mo yẹ kémi náà ṣì lè render assistance fún ẹ. Yes, àmọ́ màá kàn fẹ́ kó fún mi ní bóyá bíi a week. Ṣé tiẹ̀?
A week ló ti pẹ́ jù.
Ti pẹ́ jù. Sí wàhálà. Pẹ̀lẹ́.
Ilé ayé fúngbà díẹ̀, kí ló wá dé Sáàmù kókókó? Béyìí ò ṣe tọ̀hún wá ṣe, kí ló dé o? Àní béyìí ò ṣe tọ̀hún wá ṣe. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la lọ o.
Ṣẹlẹ̀ ní ọrùn wọn lè ta o.
Mo tún ti dé lónìí.
Ṣẹlẹ̀ ní ọrùn wọn lè ta ìyàwó.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ èmi Labat wípé ọmọ alára ni mí. Ojúmọ́ kan ara kan ni.
Ṣé agbára sọ́kàn yín lẹ́nu?
Ara tí mo bá wá dá ńkọ́.
Àwọn ìgbọ́ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bàbá yín láyà ń lé?
Mo ní tuntun fún yín lénìí o.
Kò dúró gbẹ̀kọ́ ti yàsá.
Ẹ̀yin tèmi.
Kò dúró gbẹ̀kọ́ ti yàsá oníbàǹbá sí lára síwájú. Ara ò lè tẹ́lẹ̀ alára. Sàdíà! Sàdíà! Wá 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 wọ fíìmù. Fíìmù.
Ṣẹlẹ̀.
Orí fíìmù ni.
Olórí burúkú lọmọ Làbàkẹ́ yìí o.
Àní bí ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́.
Ó ọmọjọ́ tó ń jó ni.
Wọ́n kò sí ohun tí wọ́n fi ṣe.
Ọgbọ́n tó ń dá ọṣẹ́ àmọ́ kìíní ìwà àpò yẹn.
Ẹ kí ni ló ṣe?
Òun ló ṣe.
Ló tún ṣe kí ní bàtà fún ẹsẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ọmọ bàbá? Kò ní dá fún àbí ìṣíbáwo? Àwọn olórí burúkú ni wọ́n sórí rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kọ́ńtẹ́ǹtì jẹ́.
Yakubu, Yakubu eléyìí ò ṣe, Yakubu eléyìí ò ṣe kọ́ńtẹ́ǹtì o. Mama sùn mọ́ wọ̀ dídé.
Kọ́ńtẹ́ǹtì làwọn pè é.
Olórí burúkú yìí wọ̀, àwọn sì jẹ́ àwọn àbí sọ́ọ̀rì rẹ̀. Ẹni tí a ṣe bá ẹni kọ́ńtẹ́ǹtì lẹ́sẹ̀. Ẹni tí wọ́n báyìí.
Kí má bàbá ṣé mo fi wárápá sí òní wọ́n bí mo fọwọ́ kó wárápá. Lọ mọ sọ mọ́mì mọ́mì mọ́mì.
Ló pe ìyá wa wá. Ìyá wa ṣẹlẹ̀ o.
Mo ti Àṣìṣe kí wọ́n ti pátápátá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A máa ṣe nǹkan. Wọn ò pa kí ní fídíò.
Ẹ̀yin èèyàn wa, ó tún ti ṣẹlẹ̀ o.
Ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ nílé, ẹ kú òní gan ọ̀la, ẹ máa lọ ilé yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ máa jábọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àní wàhálà ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn.
Ẹni tí bá yín sọ̀rọ̀ ti lálejò. Ẹ má bínú, wọ́n bá yín sọ̀rọ̀, ẹ má kú lọ́la lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Láìpẹ́ láì jìnnà.
Láìpẹ́ láì jìnnà, ẹ máa ń fọ ara yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ lè kú ọ̀rọ̀ èèyàn.
Ẹni mọ̀jọ̀ wọn mọ̀ nígbò. Ẹni tí bá yín ṣe kínní ó lálejò.
Wọ́n lálejò, wọn ti dé.
Ẹ máa kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan àti wò lè pamọ́ àwọn ni.
Àní pé ẹ tún sì ń pọ̀ sí.
Ẹ máa pọ̀ sí, ẹ máa pọ̀, ẹ máa bó òfurufú sọ̀rọ̀. Ṣé èmi jẹ́ bí content manager tẹ́ ẹ fèsì, ẹ máa bọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣàtẹ̀? Ayé mi ò, ibi ìtú ti bẹ̀rẹ̀ lọ. Kí ló dé? Kí ló tó wá lé lẹ́nu tó mẹ́ta yìí? Ó ti di lemọ́ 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 gbogbo ìgbà. Ṣé yàrá ẹ̀ ló wà?
Bẹ́ẹ̀ yàrá wọn ni mo fẹ́ jáde láti bedroom lọ, ṣùgbọ́n mo mi jù
Ṣé kí fóònù mi dà? Báwo
fóònù
mo tó wọ́n? Mo fóònù mi fún mi dà pé bí mo fi sí ọ.
Wow.
Thanks for the money. Of course, gbogbo nǹkan yẹn pátápátá ni mo ti get. Àti foodstuff ni, àti gbogbo nǹkan tí mo ṣáà nídìí ni mo ti rà jẹrẹ. Ok, ṣé kí n máa snap ẹlẹ́yọ kọ̀ọ̀kan kí n send ẹ̀ sí ẹ lórí WhatsApp? Ṣé kí n send ẹ̀ sí ẹ lórí WhatsApp? Ok. Ẹ̀rọ mo ti gbọ́. I will do that. I will do that right away. Alright, o ṣeun, mo dúpẹ́. O ṣeun gan. Yeah, I'm not lonely. You're always with me. Uh-uh. O lè má sí bí báyìí, but I sọ̀rọ̀ lórí phone all the time. Alright. Talk to you later, àbí? Ṣé àti fẹ́ hang up ni? Okay. Yeah, darling. Thank you. Ṣé gbọ́ nǹkan tí ń sọ yẹn? Ẹ gbọ́ nǹkan tí ń ṣe. All right. Thank you. Now, yeah.
Àǹtí mi. Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Kí ló ṣẹlẹ̀ báyìí, àǹtí mi? Mọ́mì! Mọ́mì, àǹtí mi lọ! Mọ́mì!
À ń ju wọn kò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò tán.
Bí wọ́n ṣe ń sọ káàkiri gbogbo ibi tá à ń lọ nìyẹn wípé ẹnìkan wà tá a ṣe àmì ni tá a ṣe báyìí, kí la ṣe fẹ́ mú.
So ẹ ti débi kan tẹ́lẹ̀?
Ibì kan ó níbi mẹ́wàá.
Oh, Jesus Christ. You are Lord. Ègbé ni fún ẹni tó ń wí nígbà tí a kò fi rán. A mú mi rí i wípé ìránṣẹ́bìnrin wọ́n ti fojú olórí wọn gúnge. Bẹ́ẹ̀.
Bí la ṣe wá fẹ́ mọ ẹni tó fojú ẹ̀ gòkè ẹ, níbo la ti wá fẹ́ mọ̀ báyìí? Ẹ wá gbà mí kẹ́ra mi kalẹ̀.
Mummy, kó má jẹ́ fiancé mi ni wọ́n sọ̀rọ̀ pẹ́ o, Rẹ̀mílẹ́kún.
Rẹ̀mílẹ́kún?
Bẹ́ẹ̀.
Fiancé?
Bẹ́ẹ̀, torí ó ní àwọn àdìsọ́kàn kan tó máa ń bá mi sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ mummy, ẹ má rojú, mo mọ ibi tó wà, máa mú yín débẹ̀, á lè fẹnu ara ẹ̀, á lè fi ṣàlàyé gbogbo nǹkan tó bá wà lọ́kàn ẹ̀.
Ó ti yá.
You know what it Sàmú kókókó. Béyìí ò ṣe tọ̀hún wá ṣe. Kí ló dé o? Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la lọ o. Ọmọ ìyá ló yẹ ká jẹ́. Kí ló dé?
Ọlọ́run àtún ẹ̀ṣẹ̀ o. Rẹ̀mílẹ́kún, ìwọ lọ́lọ́run ṣe odindi ilé ìwòsàn yìí fún.
Ọlọ́run.
Tó mo bẹ́ẹ̀ dúpẹ́, congratulations. Ọlọ́run àtúnṣe ìtọ́jú báyìí lọ fún agbára lọ. Àmọ́ tí mo bá wá, Rẹ̀mílẹ́kún, ara èkejì ẹ̀ ò yá o. Àìsàn tó ń ṣe é kó tó lọ yẹn náà ni, ṣùgbọ́n gbà tó wà lọ́dọ̀ wa, ẹ̀ẹ̀kan náà ló sọ́wọ́ kí ló kúrò sí ni.
Ó wá sọ léra wọn léra wọn léra wọn. Mo dẹ̀ ti jáde sí, mo ti rìn sí, àwọn èèyàn ti mú mi jáde, mo ti lọ ọ̀dọ̀ pásítọ̀, mo ti lọ ọ̀dọ̀ àfáà, ọ̀rẹ́ mi kan tiẹ̀ tún mú mi lọ ọ̀dọ̀ Yẹ̀mí wò. Ń tó sọ fún wa ni wípé ọmọ mi ṣẹ́ èèyàn pé ká lọ bẹ̀. Mo wá rò títí títí tí mo bí bí bí, ṣùgbọ́n ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀ torí mo mọ̀ wípé kúkúrò tó kúrò lọ́dọ̀ wa, inú ẹ̀ ò dùn.
Mi ò mọ kankan nípa nǹkan tó ń ṣe ọmọ Làbákẹ́ o.
Mi ì sọ pé o mọ nǹkan kan nípa ẹ̀. Ṣé bí gbogbo wa la mọ̀ pé àìsàn yẹn ń ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé inú ẹ̀ ò dùn nígbà tó kúrò lọ́dọ̀ wa. Wọ́n ní ìwàkúwà lèèyàn dẹ̀ ń wá ohun tó sọnù. Ó ní mo ṣe ní kí n wá bá ẹ, kó jọ̀ọ́ kó bá mi kínú ẹ̀ dùn, torí tó ń sọ fún wa ni wípé àfi kínú ẹni yẹn kó dùn sí, kínú ẹ̀ lè dùn sí. Tínú ẹ̀ bá dùn sí pé Ọlọ́run àjẹkárí ẹ̀ ò yá. Mi ò níwọ̀n ló ń ṣe, mi ò rí ọlọ́mọ bẹ́ẹ̀ rárá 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 rárá. Ìyẹn ni mo ṣe wá bá ẹ.
Ẹ̀dùndún fẹnu ara rẹ̀ kojò torí ara rẹ̀ ló jalè. Ìyá bá ṣe lónìí làwọn rò lálá. Ó jẹ́ ronú jinlẹ̀ àríkó tó ṣe kíkà. Ṣèbí ká tó dáyé náà tó ṣayé àdáyé tán bá wọn ṣayé. Ìgbà oró tẹ̀lé yẹn a ní kì í fọ́. Ọjà ronú jinlẹ̀ ó yà kún sí dẹ́dẹ́.
Wárápá. Yé yé, wárápá ni. Ah. Kí ni mo lè ṣe o? Ah! Kí ni ìyá ti máa jágun? Ìṣòro kan ṣoṣo tí àrùn yìí ní ni wípé ó gbọ́dọ̀ fi orí kanlẹ̀. Ó dẹ̀ ti forí kanlẹ̀ báyìí. Ah! Ibi tá a wà yìí, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ gbé? Wow, you are here. Babe, tó bá rí nǹkan tí mò ń wò. Ọmọ Làbákẹ́, Làbákẹ́, ọmọ Làbákẹ́. I've been calling you since. Why did you lost in thought? Kí ló ṣẹlẹ̀? What are you thinking? Kí ló dé? Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní àárọ̀ yẹn? Nítorí ẹ̀ ronú báyìí?
Rẹ̀mílẹ́kún.
Yes.
Ṣé kò tó nítorí ni?
Ah, babe, má máa fi nǹkan tí àròbá yìí tá à ń rò jẹ́. Ó nídìí gbogbo eléyìí. Okay, fine. Ṣorí nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ ní àárọ̀ ti ṣẹlẹ̀, lèmi ti ń ronú nǹkan tí máa ṣe sí. Yeah, nítorí mọ́mísí mi, Ọlọ́run ọba máa ń fún wọn ní kíní yìí ṣe. Ó kò jẹ́ wípé láti ìsinyìí lọ tí mo ti bá ẹ sọ̀rọ̀, ohun tó ń ṣe ẹ́ yẹn, ìyẹn àìsàn yẹn, o ò gbọ́dọ̀ pé lórúkọ tẹ́ ń pè yẹn mọ́ o. Má pè mọ́. Àmọ́ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run ọba mi òkè, á jẹ́ kí èmi parọ́ tèmi, á wá sọ di òótọ́ fún ẹ.
Nǹkan tí mo fẹ́ lò fún ẹ á ṣiṣẹ́ fún ẹ bí mo ṣe fẹ́ lágbára Ọlọ́run Ọba.
Rẹ̀mílẹ́kún.
Yes dear.
Ṣé ó dá ẹ lójú ṣá? Because kíní yìí, mọ́mì ti gbìyànjú gan lórí ẹ̀ o. Sórí tó bá lọ díẹ̀, á tún padà wá. We've been on it for many years now. Eléyìí tó padà wá yìí, mo ti gbúròó ẹ̀ sìn yìí, ó ti ṣe díẹ̀.
Làbákẹ́, Elédùmarè ò dá ewé àti egbò lásán o, fún ìwúlò èmi àti ẹni, fún ìwúlò gbogbo ọmọ aráyé, torí ó fi wá jọba lórí àwọn nǹkan yìí kí a máa lò ó, kí ó dẹ̀ máa jẹ́ fún wa ni. Àwọn èèyàn ni wọn ò mọ̀ ọ́ lò bíi tàtijọ́, ewé àti egbò sì ń jẹ́ bíi tàtijọ́. Fọkàn ẹ balẹ̀, jẹ́ kí sáré máa lọ sọ́jà kí lọ gẹ́ẹ̀tì àwọn nǹkan tí máa lò.
No, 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 no. Rẹ̀mílẹ́kún.
Yes.
Tó bá lè rí bẹ́ẹ̀, màá really appreciate ẹ gan ni.
Ó ti rí bẹ́ẹ̀.
Appreciate ẹ gan for life.
Ó ti rí bẹ́ẹ̀, babe.
And ọjà tó fẹ́ lọ yẹn, òun má jẹ́ kémi nìkan dúró sílé. Kò dé jẹ́ ká jọ lọ.
Ní àlọ́ náà. Babe. Ah, báwo? Ṣòrí ó ti tọrọ dáadáa. Ó yá, mú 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 mú. Pẹ̀lẹ́. Ó yá, ó yá. Máa wojú ẹ̀. Ah. Ó bá ti máa yọ lẹ́nu wá jà lẹ́ẹ̀kan náà ni.
Easy.
Ó yá, ó yá, mú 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 díẹ̀ sí i. Má wojú ẹ o, kò dá girigirigiri kó sáré. Ah. Pẹ̀lẹ́, má bí o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ó yá, mú díẹ̀ sí i. Ó ti tó, má mú mọ́, bí àwọn mú létà.
Later.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
All right. Wàá rí i pé everything will be fine. Ṣé o ti gbọ́? Wàá rí i pé kò ní ṣe é mọ́ lágbára Ọlọ́run.
Ẹ mà ní dáwọn fáwọn tó rò mí pin o. Olú ìjà ni yóò ṣe. Tí máa kọ́lé fún my mother Baraka Alábíà Pàṣẹ wọn. Kò ní dá fáwọn tó rò mí pin Alábí. Yóò gbà ẹ́ àdìbà Alábí. Ojú yìí.
Ẹ lẹ Ṣadé, báwo ni?
Dáadáa ni.
Kí ló dé tó wá clean room?
Bí mo ṣe jí láàárọ̀ yìí, ẹnu ọ̀nà yín mo kọ́kọ́ wá. Mo kàn gbọ́ tẹ̀ ń rẹ́rìn, bóyá mo ṣàmọ̀ pé ń rẹ́rìn, mo wá rí pé ẹ ti wà lórí iṣẹ́ yìí, ẹ máa ń ṣe yẹn. Mo ṣe ní kọ́kọ́ wá ṣe ti ìyá wa náà. Tí n bá ti kúrò níbà, ọ̀dọ̀ yín ni mo gbà bọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Mọ́mì nǹkan?
Ah, mọ́mì ti wà ń sálẹ̀. Wọ́n ti wà ń sálẹ̀.
Ṣadíà, ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Mo fẹ́ kó jáde, kó excuse me. Mo fẹ́ sáré ṣe nǹkan kan ní yàrá yìí.
Ìbẹ́ yìí náà mọ̀ pé mi ò ní lè jáde. Ṣé ẹ rí orí ibùsùn ìyá wa tí mo wà yìí? Mo gbọ́dọ̀ tẹ kí n tún gbogbo bẹ́ẹ̀ ṣe, kí n nulẹ̀, kí n fọ gbogbo ẹ̀. Tí n bá ti wá ṣe tán, màá wá padà sí ọ̀dọ̀ yín. Bó ṣe jẹ́ nìyẹn.
Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ náà? Ṣó wà ókè ṣá? Ṣó gbádùn? Mo ní kó excuse mi kúrò ní ìyàwó, fẹ́ ṣe nǹkan kan, o tún bá o dẹ̀ bá mi lera. Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe máa excuse yín. Ẹ má kọra mọ́ mi ò, turn by turn ni o. Tí n bá ti ṣe ti ìyá wa tán, màá wá sọ́dọ̀ yín. Ẹ dẹ̀ wá sọ pé ẹ kìíní kan, mi ò lè bọ́ta o.
Ṣadíà, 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 Ṣadíà.
Ìyá wa.
Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀ ni, mo fẹ́ sáré ṣe nǹkan kan nínú room mi yìí, ṣó ti gbọ́? Excuse me, bá mi lọ sí waiting room náà.
Bó lẹ Bó lẹ forúkọ sí tẹ́lẹ̀? Àdàbà yín pò gèdè wípé ẹyẹ ilé tèmi ò gbọ́, ẹyẹ ilé tèmi Ṣàdíà ó gbọ́, ó kàn ń tiri ni. Gbogbo àwọn ọgbọ́n burúkú yẹn fẹ́ dá, gbogbo ẹ ni mo mọ, mo mọ gbogbo ẹ gangan.
Ok, má worry, má worry, má dáṣẹ́ nǹkan kan, you know.
Dáàṣì mi ní kíni?
Ah, Ṣadíà.
Ẹ máa fún mi lówó.
Ẹ now.
Ẹ dẹ̀ sọ pé ẹ máa fún mi lówó. Iṣẹ́ tí mò ń ṣe náà kún fún mi, irú owó wo rẹ fẹ́ fún mi? Ṣé irú owó tẹ́ gbọ́dọ̀ máa fún mi, ó gbọ́dọ̀ jẹ́ owó tó wúwo lọ́wọ́, tó pariwo létí ni. Tó bá jẹ́ owó, mo mọ nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ kó bọ́mọ ọlọ́mọ ni. Tábàdàn nìkan wà tí yẹn, ó láìsí jù yín lọ́gbọ̀n, ẹ̀yin tó yẹ pé ẹ̀dá ẹ̀ ni wá.
Ẹ ní wá o, tí n bá ṣe kíní fún yín torí pé owó tẹ̀wé fún mi ni mo fi ṣe, torí owó ni àtijọ́ àti mu akọ́lọ̀ má fi síbi tó nira. Ẹ fún mi lówó.
Nǹkan tó ṣe máa fún ẹ lówó tó pọ̀ máa fún ẹ.
Bí èlò?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Àwọn owó tí wọ́n ò gbọ́ rí, ó ti gbọ́ millions rí. Ẹ̀hẹ́n, máa fún ẹ lówó tó pọ̀ náà, owó tí wọ́n ò lè káwọ́ owó rí rí.
Ìyá Ṣadé àgan kò gba 1 million tó fi jáde láyé. Ẹ máa fún mi 1 million. Kò sí wàhálà, àmọ́ ẹ jẹ́ n sọ fún yẹn, bá mi dẹ̀ ńlẹ̀ wá àti yẹn dájú. Ẹ má jẹ́ ẹ má ṣe nǹkan tó máa rán wọn lẹ́wọ̀n o, ẹ kàn rọra ṣe díẹ̀ ni.
Mo ti gbọ́.
Ṣó ti yé yín?
Mo ti gbọ́, mo ti gbọ́. Lọ dúró dè mí níbi
waiting room. Máa dúró waiting tẹ́ bá ti ń bọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń kó ń ba ìkẹ́ wa owó mi mílíọ̀n mílíọ̀n tẹ́ ẹ kó pàdé mi ni o.
Ṣadé, mo ti gbọ́, máa lọ níṣọ́.
Kí n máa lọ. Ẹ ṣáà rọra, ẹ rọra ṣe. Mo tẹ̀ dúró dowó o.
Fẹnu ara rẹ̀ kò Lórí ara rẹ̀ ló jalè.
Mo ń bọ̀.
Ẹ bá ṣe lónìí la òrò tẹ́lẹ̀. Ọjọ́ ronú jinlẹ̀ àríkó tó ṣe ìka. Ṣèbí ká tó dáyé, wọ́n ti ṣayé, àdáyé tán bá wọn ṣayé. Ìgbà oró tẹ̀lé yẹn á ní kí ifọ̀. Ọjọ́ ronú jinlẹ̀, ọjọ́ kù sí dẹ̀dẹ̀. Tí kò láfíà di gbangba. Yéé o. Tí kọ̀lọ̀fíà di kedere lójú ayé o. One finger kankan, one finger ìka kan, one finger o ìka kan.
Tí ń bọ̀. Ní kíni? Àǹtí Làbàkẹ́.
Ẹ kúrò lórí line, ẹ offline tó la fẹ́ sọ̀rọ̀ ká má gbéra wa sáyé lọ́wọ́.
Àǹtí Làbàkẹ́.
Ẹ̀hẹ́n, kí lẹ fẹ́?
Bísímíláì ìyá ti dé.
Àti dé gbàngbàngbàngbà gbàgbàgbà.
Alábíà. Ẹ̀tọ́ wàrà wá gbà.
Ẹ̀tọ́ wèrè wo lẹ fẹ́ gbà lọ́wọ́ mi?
Àwa ẹ wò wá dáadáa.
Abáyàtọ̀ ni.
Yakubu rè, Sàdíà rè, ń tọ́pa wá pọ̀. Ọ̀dà bẹ́ẹ̀ bá gbàgbé mi ọ̀ràn yín létí. Ẹ̀yin lẹ ní pé kájọ sowọ́pọ̀ báyìí, kájọ parọ́ mọ́ Rẹ̀mílẹ́kún.
Bó ṣe jẹ́ nìyẹn.
A sì ti parọ́ mọ́ Rẹ̀mílẹ́kún. Wọ́n ti lóhùn ló ń gbowó, wọ́n ti lè lọ. Ẹ wá fún alẹ́ tọ̀ tiwa. Àbí ọ̀rọ̀ yóò sì rújú rárá.
Àbí.
Ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ bísínẹ́sì, gbogbo èrò tiwa gan ní tilẹ̀ tọ́lọ́ ni pé bóyá bíi 10,000 àbí 20,000 lẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n gbà tí mo iye tẹ́ ẹ wọ́ yìí, òbítíbitì owó lẹ wọ́. Ẹ mọ̀ ẹ mọ̀ gan wọ inú mi dùn o. Ṣé ẹ wá wọ́ tọ̀dọ̀ wa náà ṣá kẹsẹ́ ní ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí gbogbo ó sì
Kò lè kí gbogbo nǹkan tó ń rùn kò dẹ́ ẹ pa. Ṣé mọ̀ pé ẹ gbéṣẹ́ fún wa ni bíi pé contractor ni adẹ ti bá yín execute gbogbo iṣẹ́ yín á ti ṣiṣẹ́ yà á tó bẹ́ẹ̀ ṣe wọ́ owó yẹn, bọ́n ṣe pé ẹ wọ́ owó yẹn tẹ́ ẹ wọ́ sọ́dọ̀ yín, ẹ wọ́ sọ́dọ̀ Yakubu náà, kẹ́dẹ̀ wọ́ tèmi Ṣadé àfẹ́mi náà, kí gbogbo ẹ̀dẹ̀ wọnú ara wọn ló bá tán.
Ó dàbí ẹni pé ẹ̀ méjì nǹkan ṣe yín. Ẹ ti sick.
Èmi ò mọ̀.
Ẹ̀yin àti tálẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lájọ dàpọ̀? Business ò lè máa ṣe ń jọ ṣe mo kọ̀ọ̀kan sílẹ̀ pẹ̀lú yín. Mo ní agreement kankan pẹ̀lú yín. Ó dà para yín ó yà. Ṣe rí jẹ́ tó bá bá mi dánrù pálapàla yìí wò. Ọjọ́ ìníṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín. Ẹ ti sick o.
Ó ti yé mi. Ṣé rí àwọn èèyàn mẹ́rin ni wọ́n jẹ́ kéèyàn ó ṣoore mọ́ láyé. Àfibisólóore, abáramóore jẹ, aláìmoore, àtàmóore sùn ní í ṣe. Amóore sùn ní í ṣe nìyí.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Amóore sùn ní í ṣe.
Bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn.
Ẹ kọ́ ikú ìwọ́jú mi jọ.
Ẹ farabalẹ̀ àǹtí Làbàkẹ́, ẹ má dùn kòkò mọ́ wa. Ẹ má dùn kòkò mọ́ wa. Adẹ̀mọyé àwọn tá a tó àmọ́ àwọn tá a jù lọ. Tí ìbàjẹ́ báyé ṣe jẹ́ ni.
Iṣẹ́ ni.
Abilékè pa ló máa jẹ́ sí mi.
Iṣẹ́ ló gọlú ẹ.
Bẹ́ẹ̀ ni wájú ẹ sọ fún ẹ o.
Sọ̀rọ̀ pé mo ṣubú lè wú ẹ.
Ó yé mi.
Funfun ni.
Yakubu lè kọ́lá o. Ó lè kọ́là sójú o. Bí mo ṣe kọ́là sóhun yìí gángan máa jẹ́ kó mọ̀ pé mo ṣí ni mo ti ṣe kékeré mi kí n tó wá síbí báyìí.
Sórí ọ̀bẹ yìí a fi gbé èrè ìbejì tó fi mú tó dúró rekete. Òun náà la máa mú tá a máa yọ òun padà, tá a máa yọ òun padà, tá a máa fi ba yí èrè ìbejì jẹ́. Ẹ wo bí gbogbo nǹkan tẹ́ ẹ rán wa tẹ́ ẹni ká lọ bá yín purọ́ máa ti rẹ̀ mí lẹ́kún bóun ló gbé owó tá a sọ fún mọ́mì náà. Àwọn náà wọ́n padà lọ sọ́dọ̀ mọ́mì báyìí pé bó ṣe rí kọ́ nìyẹn o. Làbàkẹ́ ẹ̀yin lẹni pé ká parọ́, ọmọ Làbàkẹ́ ló ní àpurọ́ mọ́ àti rẹ̀ mí lẹ́kún tẹ́ ẹ fi lè lọ, àṣírí abọ́dẹ̀ tú, ọlọ́pàá dẹ̀ kó everybody.
Wọ́n gbé òfò onílé òfò àlejò.
Òkú tọ́ bẹ́ẹ̀.
Kọ́ bá gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, ẹ fẹ́ lọ sọ́dọ̀ mọ́mí.
Àbẹ́ lọ, àjẹsí lọ ni.
Gan lẹ máa lọ.
Ní kíni?
Ó yẹ kóra yín méjì. Ẹ lọ sókè, ẹ lọ sọ fún mọ́mí. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ sọ fún mọ́mí. Ẹ lọ sọ fún wọn. Ẹ lọ fẹ́rẹ̀ tèmi máa já. Ara yóò yá ẹ ti sí.
Ògbójú olè ní.
Ilẹ̀.
Ẹ ti ṣe kíni, ẹ ti pẹ́.
Ilẹ̀ amọ̀rú.
Ẹ ti ṣe ti pẹ́.
Ọlọ́pàá máa kó everybody.
Ẹ ti ṣe ti pẹ́.
Everybody, ọlọ́pàá máa kó wa.
Èmi náà wàá jẹ́wọ́ fún yín pé mo ti ń dalẹ̀ nísìn tí yín ni màá fi ṣe, ó máa jẹ́ 35 ilẹ̀ tí mo ti dalẹ̀. Ẹ rìnrìn ìwọ má bà mí dá sí.
Yá àjọ lọ.
Ìwọ má bà mí dá sí.
Ẹ wọ́n bí.
Abẹ́ mọ́ báwo pé mi lè sọ.
Màá ṣú ẹ Làbàkẹ́. Màá jẹ́ kó mọ̀ pé Mushin ni mo ti ṣe kékeré mi. Ẹ bẹ́ẹ̀ náà fún ẹ, màá jẹ́ kó mọ̀ pé Tí wọ́n tó ṣe rí wọn ni mo ti wà lájẹ́ máa lọ.
àwọn nìkan kù.
Jẹ́ máa lọ. Jẹ́ àjọ lọ, àjọṣe ni, jẹ́ àjọ lọ sọ. Àjọṣe ni. Jẹ́ àjọ lọ. Irú kí nìyẹn? Ṣé òpè lè fọwọ́ lágbára lójú ni?
Pastor Mrs.
Ma.
Olóore mi lolóògbé jẹ́. Oore tó lóògbé ṣe fún mi, oore má lè gbàgbé láéláé ni. Téèyàn bá dẹ̀ ṣèyàn lóore, èmi ò ń fibi sú olóore. Oore tó lóògbé ṣe fún mi, òun ló mú mi sọ wípé kí Rẹ̀mílẹ́kún kó máa bọ̀ wá gbé lọ́dọ̀ wa, kí lè ríbi san oore tí ìyá ẹ̀ ṣe tí yóò dúró fọwọ́ ara ẹ̀ gbà fúnra rẹ̀ lójú ayé ẹ̀kọ́ ọmọ ẹ̀ lè jẹ́. Ohun tí mo ṣe nìyẹn. Èmi ò mọ̀ wípé ibi làwọn ọmọ yìí máa fi wá san. Mi ò mọ̀, mi ò mọ̀ rárá.
Sister Amúlàbàkẹ́, the Bible says do good unto all men. Ṣe rere sí gbogbo èèyàn. Nígbà tí èèyàn wo ṣùṣù tó ṣe àdúró rẹ bẹ́yẹn fún un, kí ló dé tẹ̀wọ́ pé irú ìwà bẹ́yẹn ló yẹ kẹ́ fi san fún un?
Ìtìjú ló dé bá mi nígbà tí Rẹ̀mílẹ́kún ti mọ gbogbo àṣírí mi. Mo wá rò ó nínú ọkàn mi wípé ó máa ti sọ káàkiri fún gbogbo àgbáyé, àti pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí òun àti Lánrè pọ̀, mo rò wípé ó fẹ́ gba Lánrè mọ́ mi lọ́wọ́ ni.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ìwà tẹ̀ ń rí ò dáa o. This is utterly bad. Ha!
Kẹ̀dẹ̀ máa wọ̀ ọ́ pẹ̀lú gbogbo bí mo ṣe máa ń ṣe sí Làbákẹ́, kò ń ṣe pé nǹkan kan wà láàrin èmi àti ẹ̀. Bẹ́ẹ̀ ni, kódà mi ò fi ọjọ́ kan báyìí mi ò fi kọ ẹnu ìfẹ́ sí.
Ọ̀ ṣetán.
Ṣetán, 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 abóṣù. Rẹ̀mílẹ́kún, ìwọ ni mo máa bẹ̀. Mọ̀ lọ́kàn ẹ̀ pé mi ni mo ṣe ẹ́. Torí mi ni mo bí ọmọ tí ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Èmi mo ṣe ẹ́. Mo dẹ̀ fẹ́ kó jọ torí Ọlọ́run dáríjì mi, kò dẹ̀ dáríjì àwọn náà. Irú ẹ̀ ò jẹ́ tó ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Torí Ọlọ́run.
Ta ni mí níwájú Ọlọ́run? Èmi ti dáríjì ọmọ Làbákẹ́, àti wípé oore ni ọmọ Làbákẹ́ ṣe mí. Oore ni tí ọmọ Làbákẹ́ ò bá wu ìwà tí òun wù tó rò bẹ́ẹ̀ nípa òun ṣèkà fún mi nígbà ni láti lé mi padà lọ sílé, èmi náà ò ní ronú láti lọ mójútó nǹkan tó jẹ́ kí n mójútó gangan gangan gan.
Lẹ́yìn ìgbà tí Rẹ̀mílẹ́kún kúrò níbí báyìí, àìmọye àwọn nǹkan tó ti ṣe fún àwọn èèyàn, àìmọye àwọn èèyàn tó ti wòsàn pẹ̀lú ewé àti egbò. Bẹ́ẹ̀ni.
Ewé àti egbò tó túmọ̀ sí pé iṣẹ́ màmí ẹ̀ ló padà sí.
Bẹ́ẹ̀ni ma.
Rẹ̀mílẹ́kún.
Ma.
Jẹ́ n tètè ké gbàǹjarè síta báyìí. Mo fẹ́ kó gbà mí.
Kí nìyẹn ma?
Má ṣàlàyé ara mi. Torí èèyàn gbọ́dọ̀ pa ohun tí ò yẹ kó pa mọ́ra. Gbogbo wa la ti mọ ohun tó ń ṣe ọmọ Làbákẹ́ báyìí. Torí wípé nígbà tí màmá ẹ̀ gbẹ̀bí fún mi, tí mo bí ọmọ Làbákẹ́, wọ́n ní tó bá dẹ̀yìn oṣù 3 ní kí n padà wá. Ṣùgbọ́n gbà tó oṣù 3 máa fi pé ohun tó tiẹ̀ ṣe mí ò tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ lọ. Ohun tí mo bá ń gbà náà ó kọjá òye mi, ó kọjá kí n tiẹ̀ rántí kó tó di wípé màmá ẹ̀ ṣaláìsí. Ṣùgbọ́n ohun tó wá ń ṣẹlẹ̀ sí Làbákẹ́, òun ló jẹ́ kí n máa rò pé àbí nǹkan tí màmá ẹ̀ ní kí n padà wá gbà náà nìyẹn. Ìgbà tí wọ́n gangan tó wá wà ń bí, ohun tó ṣe Làbákẹ́ bóyá kò ṣe jẹ́ nǹkan lọ nígbà tó wà ń bí, àmọ́ nígbà tó lọ ó wá di lémọ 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 lémọ. Mo bẹ̀ ẹ́, bí mo ṣe gbọ́ ewé àtegbò yìí, orí mi sílẹ̀ lọ síbẹ̀ ni, torí pé ìbànújẹ́ ayérayé lọ́rọ̀ Làbákẹ́ jẹ́ fún mi. Mi ò sọ̀sọ̀ kí n sọ ohun tó dọ́kọ̀ tí bá ti rántí, ó máa bà mí inú jẹ́. Kí n irú ọmọ báyìí kí n tó ṣe yẹ máa ṣe. Gbogbo ẹ̀ bóyá Ọlọ́run lè jẹ́ bá mi rí ṣe, kó bá mi gbà kalẹ̀, káìsàn yìí wá mi gbà lọ.
Mọ́mì, ẹ má sunkún mọ́. Ohun tó ṣe ọmọ Làbákẹ́ yìí, etí ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tá à ń lo àdá sí. Ṣe rí gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ yín, mo gbìyànjú ìwọ̀nba tí mo lè ṣe. Àdẹ̀dúpẹ́ pé Ọlọ́run gbà fún wa. Àmọ́ nígbà tí mo padà lọ sílé, irú àwọn èèyàn tí ó ní irú challenges tí òun ní yìí, mo rí nínú àkọsílẹ̀ ìwé tí mọ́mísí mi máa ń kọ wípé oògùn ẹ̀ ó wà ń bẹ̀. Ọlọ́run dẹ̀ máa lò mí láti lè wòsàn. So ẹ fọkàn yín balẹ̀, a máa ṣe.
Dark magic, right?
No. Try the medical science. Time to prove you wrong.
Hey, I hope so.
Okay. Àjọrí.
Ẹ ṣé o, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́.
Yes, ma.
Ẹ ṣé o, ẹ ṣé ìyá mi.
Mommy, take it easy, take it easy. Ẹ máa wà okay. With God, all things are possible. Ṣé ti gbọ́?
Ṣé rí gbogbo nǹkan tí mo ṣe láyé yìí, mo ṣe fúnra mi ni. Nítorí wípé tí ènìyàn bá na ìka kan sí ọmọlàkejì ẹ̀, mẹ́rin tó kù á jẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá fẹ́ lò mí láti lo ewé àti egbò tí ó dá láti fi wo ọmọ Làbákẹ́ sàn. Ta ni mí kí n sọ pé mi ò lè ṣe? Ẹ fọkànbalẹ̀ mọ́ mi, Ọlọ́run ọba ó máa lò mí.
Àmín. Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bámọ̀ ayé bá ṣe mọ̀ tán, àwọn lè mọ̀ ṣòwò o. Àríkìṣẹ́gi fàṣẹ́gi tán, àforí ara rẹ̀ rú. Ṣó ti gbọ́ nípa ẹlúlú o? Ṣó ti gbọ́ nípa ẹlúlú? Ṣó ti gbọ́ nípa ẹlúlú o? Ẹlúlú ń fẹnu ara rẹ̀ bòjò, torí ara rẹ̀ ló jalè. Ìyá bá ṣe lónìí làwọn rò lọ́la, ọjọ́ ronú jinlẹ̀ àríkó tó ṣe ìkà. Ibi ká tó dáyé náà ti ṣayé, àdáyé tán àbáwọ̀ ṣayé.
Gba oró tẹ̀rí yẹn á ní kí ifọ̀. Ọjà ronú jinlẹ̀, ọjọ́ kù sí dẹ̀dẹ̀. Kíkọ́ láfíà di gbangba. Yéé o, tí kọ̀lọ̀fíà di